Òde o, ẹgbóṣùbà fún o, eégún mọ́gàjí, kúkúdùkú ṣèwé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ oògùn rú mọ́ gàlégàlé, Juliet Jatto obìnrin bìnrin ibi tó ti rágbára yìí kò sẹ́ni tó yẹ o.
Ẹ̀dájú ẹ̀dá lọ lóòótọ́, nítorí ibì kan náà kọ́ láti wáyé. Sórí ohun tó rí lójú ọpọ́n fáàrí. Sórí tó bá sọ nǹkan tó mú ẹ̀dán tó ń fi ẹnu ẹ̀ pọ̀ tó tún fi ẹnu ẹ̀ ṣu, máa fi yí ẹ.
Bó ṣe ń dè ló ń Túnde eégún mọ́gàjí ní sinimá yìí lé lálejò eégún mọ́gàjí corporate picture ṣeríkì movie ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde, ó ti wà lórí YouTube Yorùbá Plus TV lẹ́ ó ti rí wò.
Sogiri lagiri ọ̀làgiri k'a kàfi bẹ́ẹ̀ nọ bọ̀. Eégún Magají la gbé mọ́sọ́lẹ̀ ládi péńpé lójú ogun iná bara wuta òjò palami ọ̀kayọ̀ làálàá.
Kábíyèsí, abẹ́ẹ̀mí mọ̀ pé ìbákà ni ẹ́, ó máa máa kà ní, ó máa máa wí ni, ṣùgbọ́n ò ní lè sọ.
Ewé ọ̀dọ́ tó ṣe níjọ́ sí ẹ̀rọ lásán ló fi jẹ. Gẹ́gẹ́ a jẹ́ kí ìrorò kó jọwọ́, a jẹ́ kí ìrorò kó jẹ̀dú, a jẹ́ kí ìrorò kó jọ̀bọ. Ìwọ tí wàá jẹ nǹkan tí ò jẹ oúnjẹ lẹ́nìí, ó yẹ gbà.
Àgbàrá òjò tó ń bá wọn jà bá tòde bàbá wọn lọ. Eégún Magají wọn fojú dípò ikú pa wọn, wọn fojú okò ga wòkè òkè kà wọn láyà, wọn fojú ànáwó kú ẹbọra bọ́ wọn láṣọ. Juliet Jatto bí agbára wọ̀ lójijì ó de eégún Magají.
Bó bá jù mí lọ́nu ẹgbẹ́, èmi náà jù ẹ lọ níbì kan.
Gbogbo àwọn tẹ́lẹ̀ yẹ dèmórísọ ló ń tú. Eégún Magají bá wá dèèyàn mọ́lẹ̀ ọ̀kẹ́ni tí ó tu. Àrà bọ̀wọ́ ìjà lálálá. Eégún Magají túlétúlé ọkọ̀ ọ̀bọ̀kú lójú. Ó túlétúlé ọkọ̀ ayan funfun. Sinimá titun Eégún Magají.
Ibo ló ti rí new zest nù ní títí, ibo ló ti já wá tó kó sáṣọ eégún?
Orun mádìyẹ ò máa wòdì, ìyá ẹ̀ yìí ló máa ṣà.
Ìyá ìyá
A story written by Akorede Ibrahim, produced by Juliet Jatto, the producer of that movie. Omi lagbàtẹ́ wò tẹ́ kan sára. Ilé ìtura kọjá bẹ́ẹ̀. Eégún Magají làkọlé ẹ̀. Directed by Sharafadin Ọlábọ̀dé. Starring Juliet Jatto, Yinka Quadri, Afeez Abiodun Ọwọ́, Allwell Ademola, Ọbátidé Kevin, Tóyìn Aláùsá, Zainab Bakare, Sade Shitu, Tèmítọ́pẹ́ Adédàpọ̀, Bíọ́lá Adékúnlé, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ìyá Dábírà, Samuel Ọlásẹ̀yìndé, Yétúndé Òyìnbó, Diva Gold, Adéyínká Kàbírù Àrínájà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Eégún Magají, ó kọjá àfẹnuròyìn, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Èmi gangan la juni lọ tó lè juni nù tó sì lè juni sí kànga.
Lọ́jọ́ bẹ́ẹ̀ dèmi kí ló sọ fẹ́ máa múdùú mi jẹ́ láì pẹ̀lú ìmúra wèrè.
Ìgbọ́dún ọdún kan ó dẹ̀gbó sì dògbó ní tí mo ṣe ìkálẹ̀ jáde káyọ̀dọ̀ ara wa.
Mi kì í motivate èèyàn, ó jẹ́wọ́ ni mo ṣe motivate.
Èmi yóò lè hesitate tí n bá tẹ̀lé ọtí tí mo sì work hard máa gbé lẹ́sítẹ̀tì.
Mo ṣe wọ́n sọ fún pé kó o tètè relocate. Àdéoyè má procrastinate. Ètò ìbá ṣe ṣe ń kọ́mọkọ́mọ má lọ léètì.
Má jẹ mí lówó.
Àìjọra lówó ká má parí ìjà ṣọ̀gbọ́n.
Dákun ló gan lórí jẹ́ tó ní wọ́n má jẹ́ lówó.
Bó o bá jẹ́ mi lówó máa gbowó mi.
Gbogbo kọ́sọ̀mù mi pátápátá ó wá fẹ́ máa fo oògùn gbà.
Ìjọba torí Ọlọ́run ta ló ń sọ pé ó ń fún iye oògùn gba kọ́sítọ́mà.
Ìwọ ni.
Èmi.
Obìnrin àsìkò.
Àwa gbọ́ngàn la nígbà.
Ẹni mélòó nínú wa ló fọwọ́ sí pé ká kówó ẹgbẹ́ yìí fún Májẹ̀mílówó?
Èmi lè máa kó 500,000.
Ṣé kìí ṣe owó tẹ́gbẹ́ kó sí ẹ lọ́wọ́ ló ń sọ̀rọ̀ pẹ̀?
Owó tẹ́gbẹ́ kó sí mi lọ́wọ́ ni mò ń sọ, wọ́n ti jówó kó mọ́ mi lọ́wọ́.
Yé! Yé! Déyè ẹ̀gbọ́n mi. Èmi náà ni. Màá bójú yín jẹ́ o.
Èmi.
Èmi. Ó sálẹ̀ mi.
Èmi. Kí ni Déoyè ti gbé mi lọ́wọ́ àjọ 500,000 naira. Tí n bá bínú tán, tí n bá bínú tán màmí. Ṣàngó! Ṣàngó! Màá jóná lẹ́nu.
Iná dà. Àkọ́bí ẹni, ọkọ ẹni ni.
Ẹni tí ilé ò bá ti tò ẹ́ tí ò rí dùnú lọ́dọ̀ ọkọ ló máa ń sọ pé ọmọ mi lọ́kọ mi.
Tí ó dáa bí ìyá rẹ̀ ṣe ṣe bí ẹni tí wàá lọ́kọ méje ọmọ 17 wọ́n tọ̀rọ̀ bí wọ́n tó fi kọ́ńdọ̀mù bí ṣebí tírísọ̀mù ni ẹ ṣe ń gbà àwọn obì ọtí ìyá rẹ̀ sọ tó wá sẹ́yìn dígbà tí wọ́n fi ń gbé bọ orí ìta.
Mẹ́bọ̀ ní èmi ní ṣúgà tí bẹ́nu tì rẹ̀.
Nígbà tí mo sì mu tíì nu.
Mẹ́bọ̀ lé mi lásán tí bẹ́nu kọ́mọ́dù rẹ̀.
Ayan ti jí ọ ti pẹ́.
Ó sì fi káfíńrà sí.
Ọ̀gbẹ́ni mi ò ní táìmù àti mọ̀ títì kan tí ò ní. Girlfriend mi Kate tàjọ́ ń déètì. Ah, ó lọ́ọ̀fù mi débi pé kò lè double déètì.
Bẹ́ẹ̀ sí déètì.
Kò lè hesitate kí n lówó báyìí ká sì jọ mọ́ celebrate.
Ṣáà fura, ó bá lọ mọ́ àfọ́ní Kate.
Láyé kò lè sọkọ Kate.
Ẹ bá mi bá gbé ẹsẹ̀ yẹn ni, ẹ bá mi bá gbé. Ibi mú wa bíbá yìí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ má tì í.
Àti wọ́n sá.
Ah. Sorry, honey. Wàá sọ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ìbí. Pẹ̀lẹ́. Sorry, sorry. Ibi pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ honey. Pẹ̀lẹ́.
Ẹ sá, ẹ lè wọlé sá.
Mi ò lè wọ ibi tíyàwó.
Ẹ lè wọlé sá. Nǹkan tẹ́ lè ṣe fún wọn ni pé kò máa gbàdúrà. Torí àdúrà lọ́pàá Kristẹni.
Ẹ jọ̀ọ́, ṣé àdúrà tẹni kí n máa gbà yẹn? Mo ti ń gba àdúrà yẹn before now. Now ó fẹ́ bímọ nìyẹn, jẹ́ kí n tẹ̀lé ìyàwó mi.
Yes sir, ẹ lè wọlé, ẹ rọ ọmọdà.
Ṣẹ̀rí, ìgbà tí mò ń rush mi ò rántí gbé ẹrù ọmọ ńlé, but at the same time mo ṣì lè dúró tì ẹ máa lọ.
Ẹ máa lọ lẹ́sìn, ẹ máa lọ gbé ẹrù ọmọ wá. Ẹ lè wọlé lọ sílé kẹ́ lọ gbé ẹrù ọmọ wá.
Hello? Yes, Mr. Ade. Nurse, ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀? Ìyàwó mi ti bímọ. Ó ti bímọ. Ah, I'm on my way. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ ṣé gan. Olúwa, ẹ ṣeun o. Olúwa, ẹ ṣé o. At last. Thank you, God. Ah, Olúwa, ẹ ṣé. Ah, yeah, ah.
Hello. Accident. Bọ̀dá mi Adé. Níbo? Hospital bo? Mò ń bọ̀ sínsìnsìnsìn. Hey, ọlọ́mọ máa jẹ́ àdáràn o, ẹlẹ́dàá mi o. Ah.
Èmi òrìṣà gbẹ̀bú bá ọ lálejò. Kí lohun tó o nílé tó o fẹ́ fi ṣe mí lálejò? Èmi òrìṣà tí kì í béèrè ilé lọ́wọ́ onílé kó tó gbalé. Èmi òrìṣà tí kì í béèrè ọ̀nà lọ́wọ́ ọlọ́nà kó tó ní àgọ̀yà, àgọ̀yà, àgọ̀yà. Báwo lè jẹ́ ń béèrè? Torí gbogbo ohun tó o bá ní nílé jíjẹ ni. Àtàrí òrí bíi sáfọ́ọ̀rùn, you can't escape my judgment.
What? What? Kí ló dé? Kí ló ṣe? Calm down. What? Kí ló ṣe ẹ́? Dídúrà.
Mo lálàá ni.
Ṣé o fẹ́ pa mí ni? Eh? Calm down, calm down, calm down, calm down, calm down, calm down. Oya, sọ fún mi, báwo ló ṣe lálàá ẹ̀?
Oh,
Kí ló ṣe ẹ́?
tummy.
Eh?
My tummy.
You told me. Relax, relax. Relax. Relax.
Inú mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, relax.
Inú mi gan ni. Ah, inú mi.
Oh, no. Damn.
Again. Ah!
Àwọn ló submit quotation yìí?
Mr. Wole Ojo.
Wọlé Òjò ló submit outrageous quotation yìí.
Yes, sir.
No, ìgbà tí òyìnbó bá submit nǹkan báyìí, báwo ló ṣe fẹ́ kárí gain? No, we can't do business with it. No, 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 it's not possible. Tí o bá ti lè change gbogbo àwọn nǹkan tó submit síbi, sorry, we look for another contractor. Kò lè tó yẹn. We don't run our business like this, please, please. Jẹ́ kí Mr. Wọlé Òjò mọ̀ pé kò possible fún wa láti gba quotation tó submit yìí.
Yes, sir.
That's one. Two, everything to type CV, I think I'm okay with it. So when I'm in need of it, I would ask for it. Any other appointment for the day?
Yes, with Mr. Ojo.
Òjò náà ni.
3 p.m. at Sheraton Hotel.
Lèmi àti ẹ̀jọ̀ ní appointment.
Yes, sir.
Àgbà àmọ́ èmi màá fi hàn enough of gbogbo rátirátì tó máa bá ṣiṣẹ́ kó bá ṣiṣẹ́ tí ó bá ready, let him go. We get somebody else, please.
Yes, sir. Yes, sir.
Ah, kí ló lè tó yẹn?
Bẹ́ẹ̀ fẹ́gùn lébẹ̀ mi, mi ò ní gbọ́. Bẹ́ẹ̀ fòṣà ọjà bẹ̀ mí, n ò ní gbà. Bẹ́ẹ̀ ni, kí ló ṣe ọ́?
Ẹ jọ̀ọ́, ibo lẹ́gbẹ̀ẹ́ wọlé.
O ò ṣe má ti làágùn jìnnà. Èmi fúnra mi ó sọ bí mo ṣe jẹ́ fún ọ. Ìwọ tó ló fẹ́ dógún, fẹ́ dọ́gbọ̀n. Àbẹ́ẹ̀rí bí tí ń gbọ̀n bí ewé ojú omi.
Mary! Mary! Mary!
Sir? Sir.
Ta ló jẹ́ kó ní ọ́fíìsì mi sí?
Kò sí èèyàn kan, kò sí ẹni tó gba reception wọlé.
Mary, you are joking. You are joking. A lady in red, red all over. Tó jẹ́ kó wọnú ọ́fíìsì mi.
Red. Kò sí èèyàn kankan, ọ̀gá, no.
Òun fi iṣẹ́ ṣeré. Òun fi iṣẹ́ ṣeré. Mary, you sent somebody to my office to threaten my life.
Sir, sir, I cannot do that one.
Ó ti ṣe.
Me.
Ó ti, Jesus Christ.
Sir, wait, are you sure you are okay?
No, I cannot be okay. I can't be okay. Ìwọ kò dẹ̀ lè wà okay. Tí màá ti wà okay, you can't be okay.
Wait, let me get you water. I think you need
Water. Water. Omi ló máa mu. Wàá gbọ́ omi kú lórúkọ Jésù. Ah, water nínú nǹkan tó wà lẹ́yìn. Jesus Christ.
Brother Rotimi,
Sir.
ẹ ní ẹ ò rí ojú obìnrin yẹn.
Pastor, kò ṣe pé bí àmọ̀ rí mo àtìgbà tí mo ti ń rìn káàkiri àgbáláyé mo ò bá ẹni yẹn pàdé rí. Nǹkan tó tún wá yà mí lẹ́nu tó surprise mi pé ṣé rí ìmúra ẹ̀ àti ìṣesí ẹ̀ ṣe ló dàbí tàbá mi.
Àbàmì.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ ní ẹ ò ṣe má jẹ́ ká gbọ́ kankan tàbí fàjògòdì pẹ̀lú ẹnikẹ́ni. Nítorí Bíbélì sọ wípé kò dára kí ẹ̀dá wà nínú ẹ̀ṣẹ̀ kó ní kí oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó máa pọ̀ sí i.
Pastor, má jẹ́ ó gbọ́ bíi ti báwo ibi mo ti fẹ́ fà á. Jògòdì kí ló fẹ́ sún mi débẹ̀? Iṣẹ́ mi ń lọ déédéé. Lẹ́yìn Ọlọ́run èmi lọ̀gá ara mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ò dẹ̀ fi nǹkan kan mú iṣẹ́ tí mò ń ṣe rárá.
Ìyẹn iṣẹ́ aládàáni tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ wípé a ní láti gbàwẹ̀ dáadáa ká sì tún gbàdúrà dé ibi tí ó ní àpẹẹrẹ.
Ah, Pastor, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Nítorí pẹ̀lú ń bà mí.
Ẹ̀rù kẹ̀.
Ah, Pastor, ẹ̀rù ń bà mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Brother Rotimi, kò sí ìbẹ̀rù fún ọmọ Ọlọ́run.
Yes sir. Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ kúnlẹ̀. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run àánú.
Àmín. Àmín.
Díẹ̀, ó gbàgbé pé mo ní mo fẹ́ sọ̀rọ̀ kan fún ìgbà tá à ń bọ̀ lẹ́ǹkan. My love. Why? Kí ló tó ń ṣe báyìí?
Ń jẹ́ pàtútù kò tí ò kọ́ apẹ̀rẹ̀ ẹ tún ní ká sàkógbẹ́. Ṣé ẹkún ni ọ̀nà àbáyọ sí problem wa ni? Come on, my love, stop all this. Come on. Ọ̀nà àbáyọ kọ́ lélẹ́yìí.
Ọ̀nà àbáyọ tèmi mọ̀ lélẹ́yìí. Tí n bá ní mi ò dàgbà, tí mo bá sọ wípé mi ò gbó, ara iná mọ̀gbà tó ti dáyé. Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú. Ìgbà wo ni mo fẹ́ bímọ? Ìgbà wo gan ni mo fẹ́ gbé ọmọ tèmi jó? Ó ti pẹ́ jù.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, orí bíbẹ́ kọ́ ni solution sínú orí. My dear, ẹkún sísun kọ́. Ó ti gbà pé nǹkan tí doctor sọ ni, ó ní emotional problem ló ní ni ó ṣe ń ní miscarriage. My dear, nǹkan tá a nídìí sí kí inú wa máa dùn, ká máa yọ̀, kó yún lè dúró lára ẹ.
Jọ̀ọ́, jọ̀ọ́ mo bẹ̀ ẹ́. Sórí ẹkún tí mò ń sun, jẹ́ kí n máa sun. Nítorí pé láìpẹ́ láì jìnnà, àwọn ẹbí ẹ máa wọnú ilé wa. Wọ́n á dẹ ẹrù mi síta. Wọ́n á dà mí nú bí omi ìṣọwọ́. Ìgbà náà máa fẹ́ ìyàwó mi fún ẹ. Tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣàbíyamọ fẹ́ wá ṣe máa sọ fún mi pé ẹ ọlọ́mọ ló lọ́kọ. Mo jẹ́ máa sun ẹkún mi lọ. Just leave me alone.
Adédiwúrà.
Leave me alone. No.
Adédiwúrà, ọ̀rọ̀ kan tó máa sọ tí mo sọ pé kó má máa sọ mọ́ lélẹ̀. Listen, èmi àti ẹ ríra wa, love ara wa, a fẹ́ràn wa la fi fẹ́ra wa now. Come on, nobody, listen, I mean nobody on earth ló máa ní kí èmi àti ẹ ká yára wa àbí kó wá lé ẹ kúrò nílé mi. That is impossible.
Jọ̀ọ́, leave me just.
My dear, calm down. I love you so much. Okay? You're my love, my happiness, my everything. Tí o bá sí pé ọmọ àsùnà lẹ́ni, ṣòro pé ọmọ ẹ tí òbí wọn gbáyé mẹ́ẹ́n. Come on, Adédiwúrà. Please, please, don't cry.
Kàmáàlì, ẹ̀mí èṣù ní ilé Ọlọ́run, níbo ló ti wá?
Gbẹ̀mú lórúkọ mi, awalawìlì òrìṣà tó ń tẹ ojú òkè mọ́lẹ̀.
A jẹ́ wípé ní ìtò ti wọ ilé Ọlọ́run wáyé, iná Ọlọ́run á jó ẹ lájò wọlé.
Ṣé wọ́n gbàgbé ni? Nínú ìwé tó gbé dání, ó ní kí ẹ fi tiẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, ó ní kí ẹ fi ti Késárì fún Késárì. Èmi ni Késárì tí ń wí. Kí ló dé tó ń dì mí lọ́wọ́ iṣẹ́ mi?
Ìwọ ló jẹ́ kọ́mọ Ọlọ́run orí ọ̀nà lọ. Ìwọ ló ń dí ọmọ Kristi lọ́nà láti kọjá. Iná Ọlọ́run o! Iná Ọlọ́run o! Iná Ọlọ́run jó ọ lónìí. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù.
Bá kọ́lé ọmọ àjíhùn. Ṣọ́ra ẹni tó ń pe náná dà. Ṣé wọ́n kọ̀ọ̀kan níná nínú? Tí kì í bá ṣe pé mo ní ọ̀nà tó pọ̀ tí mò ń lọ, tí kì í bá ṣe ọlá ibi tí mo ti wá bá ọ pẹ̀lú ìwé tó mú dání, bá fi ojú rẹ rí máa bọ̀. Ó jẹ́ tètè lọ yẹra rẹ wò, kó o tètè mú ẹni tó tẹ̀lé kó tó pẹ́ jù fún.
Kí sọ̀rọ̀ àná. Ó mo ti ṣẹ̀sìn lọ́nà. Ó ní mo ti ṣẹ̀sìn tí mo ti mú ojú ògo yìí bínú. Ọlọ́run ẹ ṣàánú fún mi. Ọlọ́run ẹ dáríjì.
Mommy, mommy. Ẹ kú ìjókòó ma. Mommy, ẹ mú drink yìí ni.
Ó lè dá mi dùbúlẹ̀ kó fi rọ mí.
Mo ní kí wọ́n sọ fún yín pé mo ti set table ni ma.
Ok.
Ní káwọn bá mi gbé wá.
Mọ́mí, ẹ mọ̀ pé mi ò lọ́mọ ọ̀dọ̀, mi ò láìkọ́ ọmọ ọ̀dọ̀. Àbí ṣé kí n bá yín gbé wá fún ara mi?
Ìgbà tó jópò náà ni ẹni. Ṣé ọmọ ọ̀dọ̀ ló máa ń gbóúnjẹ wá fún àwọn ìyọkọ ẹgbẹ́ ẹ̀? Wo Diwúrà àbí Pàǹdà lórúkọ ẹ̀ jẹ́ ni. Jọ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ní o. Mo bẹ̀ ẹ́ ní fi ọmọ mi lọ́rùn sílẹ̀ o. Mi ò bá tèèyàn jẹ́ o. Ẹ jọ̀ọ́ má bà tèmi jẹ́ o. Ẹ jọ̀ọ́ o.
Mọ́mí, èmi àti yóò jọ níjà ti tẹ́lẹ̀.
Àìnífura ẹni ni kò jẹ́ kó mọ̀ pé jà ń lọ lọ́wọ́. Torí eré kí lajá ń bẹ́kùn ṣe. Eré kí ni mo fẹ́ máa bá ẹ ṣe, ọ̀rẹ́ òun fẹ́ bá ẹ ṣe, ẹni tí òbí máa fún mọ́ mi tó ń jẹun sí lọ́rùn, tó ń sọra sí lọ́rùn, eré mo fẹ́ bá ẹ ṣe, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Láì ṣe pé bí mo fẹ́ mọ́ mi nílé yìí láàrin mi pẹ̀lú ẹ, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run ṣọmọ.
Orí kọ́lọ́hún ò dẹ̀ lóhùn. Ẹni tọ́lọ́hún dẹ̀ fẹ́ dá lóhùn, gbà láyè kó wọlé, di wúrà di pàǹdà, gba ẹni tọ́lọ́hún fẹ́ dá lóhùn láyè kó wọlé. Torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni, wọn kì í ṣe jò níran mi. Ẹdí òkòkò ni wọ́n níran mi, a máa ń kọ́ ọmọ sẹ́yìn ni o, jọ́ torí Ọlọ́run o.
Ọ̀rẹ́, má dáyàwó ẹ ló ń jàre. Pẹ̀lú test tí mo run fún sìn, time ẹ̀ ò tí tó now, she was just being lazy. Ojú ló ń ṣèyàwó ẹ̀.
Díẹ̀.
Obìnrin.
Doctor, ẹni mo wà lazy àbí?
Yes. Àbí?
Ah, doctor, ẹ kò easy o. Tó bá di lóru báyìí, mo ṣáà ti ṣe scan, mo mọ̀ pé ọkàn ló wà ń bẹ̀. A máa yí lọ síbẹ̀, a máa yí lọ sọ́hun, kò ní jẹ́ kí n sùn. Gbogbo ẹsẹ̀ náà ló ro mi, mo complain fún yín the other time, na pẹ́sẹ̀ máa ń ro mi. Ah.
Madam, àwọn signs tó yẹ kí o máa rí ní àwọn time báyẹn torí condition tó wà sí. So ó normal, ó yẹ kí wọ́n lè tún enlighten ẹ̀ mọ́ lórí yẹn.
Má máa dá lóhùn.
The doctor, ṣé ẹ ló normal? Ṣé ẹ̀yin máa wá gbé? Ṣé òbó easy ni?
Ah, dẹ̀ wá máa wo sórí ẹrù tẹ́yìn obìnrin ń gbé tí wàá máa pọ̀jù tí ń lọ. Ṣé làálàá kókó jọ̀njọ̀n lórí ọmọ, lórí ìyàwó, owó lé, owó gbá, owó àwọ̀, ṣẹ́yìn náà máa gbé?
Kò yẹ possible.
Àbí ọ̀rẹ́?
Àwọn ti gbé ni.
Yẹ ò possible, Ọlọ́run máa fún yín ṣe.
Àmì ṣé o ti rí sìn? Ṣé o ti rí obìnrin? Ibi tó bá rọ̀ náà máa ń sá sí. Àbí kò yẹ? Obìnrin, Ọlọ́run á ṣàánú wa lọ́wọ́ ayé yìí la kókó wa. Àbí náà? Well, pẹ̀lú bí ó ṣe wà sí everything wà okay, 100%.
Okay.
So, màá kàn fẹ́ kó jẹ́ kó lọ́lé kó relax báyìí. Tó bá di bí ọwọ́ ìrọ̀lẹ́, o lè gbé jáde ṣó ti yẹ kó tún lè wà more active.
Well, ìyẹn ò kì í ṣe problem. Bó ṣe sọ yẹn Ni màá ṣe ṣe.
I trust you. Àbí?
Àmọ́ ọ̀rẹ́, nǹkan kan wà tó ti mẹ́nu bà ọ́.
Oh, yeah, ìyẹn wà very very important.
Very important.
Primary assignment ni.
Ah, kí ló wà important ẹ jẹ́ kí n mọ̀?
Ọ̀rẹ́, jẹ́ kó yé.
Pé kí o máa ṣe duty ẹ̀, kó máa tọ́ ẹ̀. Ó important. Ah, ó important jù bẹ́ẹ̀ lọ.
Ó necessary.
Ẹ wo doctor, fi sílẹ̀ jàre. Kí ló wà important?
Ṣé o mọ̀ ọ̀gá? Ṣé o mọ̀ obìnrin?
Ọ̀rẹ́ mi, ìwọ má worry, máa ṣe bó ṣe
Yeah? I trust you. I trust you. That is why you are the man.
Fáyẹmí, baálé ilé tí ò fẹ́ jà ní pariwo kó tó wọlé. Àgbàlagbà tí ó parí ìjà kì í gbẹ́jọ́. Kò sífù kankan tó wà nínú òròmọdìyẹ rẹ táwòdì òkè mi ò mọ̀. Mo ní o má ṣe é. Fáyẹmí, má ṣe é. Iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ yìí ó gbúdọ̀ dáwọ́lẹ̀.
Gbẹ́nu sọ̀hún jàre. Kàtàkàtà ń bo lẹ́yẹ tiẹ̀ ti wá náà. Èmi Fáyẹmí. Ọlọ́run má tiẹ̀ o, má tiẹ̀ o, má tiẹ̀ o. Àwa làwa mọ bá àti ṣe tí kì í fi yíwọ́. Má ṣàkèwà wọ lọ́fin, má ṣàkèwà wọ Òdua. Àkèré tó bá ṣàkèwọ̀ yóò di àfòdámi ni. Wo igi ọ̀bọ̀ ni mí, mo di èèwọ̀ fẹ́yìn àjẹ́.
Ṣé tí mo bá pa, ṣó o lè jí ni?
Bẹ́ẹ̀ni, torí àpàjì ń bẹ lọ́wọ́ mi.
Àpàjì ń bẹ lọ́wọ́ rẹ?
Bẹ́ẹ̀ni.
Ẹ dáná ogun fún mi yá. Mo fẹ́ bá ẹ jagun. Gbọ́mi ìjà kaná. Fáyẹmí, mo fẹ́ bá ọ rò ó. Jẹ́ ká pàdé lójú ogun.
Omi gbóná ń bẹ lọ́wọ́ mi, n ó fi tu ìyẹ́ rẹ̀ dànù. Párádà!
Ìyẹ́ èmi náà Fáyẹmí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹ́ èmi náà Fáyẹmí.
Ìjà lọ́sàn-án gangan. Èmi irú ìjà wo wá lélẹ̀? Bẹ́ẹ̀ kẹ́ àwọn àgbà ní bí àwọn àgbà méjì bá ń run ìsápá. Ńgbà wo ni wọn ò ní jẹ omi tó rọ ọbẹ̀? Àmọ́ tó dá mi lójú ni pé ká tó kíni, ká tó yin ni, èyí ń di àbọ̀ ọjà ni. Alùlù ẹ̀.
Àbọrúbọyè o.
Àbọ̀ ìbọn ṣíṣẹ́ o.
Bàbá, ẹ kú iṣẹ́ Elédùmarè. Bàbá, ẹ ṣàánú mi. Wọ́n ní tí ò bá gbóná kó hó, kò lè jiná. Tó bá jiná àjòjù, á padà jóná ni, kò wá ní wúlò máa dùn tá à ń gbé dànù. Bàbá, ìyà jẹ mí, ìgbésí ayé mi ti fẹ́ lọ sópin. Bàbá, bí n ṣe tó yẹ wojú orí mi, mo lọ́mọ láyé.
Fọkàn ara rẹ̀ balẹ̀. Ọdẹ kì í pasán nígbó, ọdẹ kì í pòfo nígbó, ẹran lọdẹ pa. Lágbára lọ́wọ́ àwọn tó láyé, ẹ ò ní wáyé asán.
Àmín àṣẹ.
Ọlọ́mọláyé, á wà nǹkan ṣe sí. Àwọn onílẹ̀ ó sì gbọ́, wọ́n sì gbà.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ojú ò ní tì yín. Mo ti ń rin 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 rin. Ẹ ṣàánú mi, jẹ́ kí èmi náà lọ́mọ láyé. Ẹ jọ̀ọ́. Bàbá, mo ti sáré títí orí pa. Mo gbìyànjú kọjá àyè. Mo kọsẹ̀ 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 bàbá, òfo ní gbogbo ẹ já sí. Bàbá kan ló bí èmi náà, bàbá, ẹ jẹ́ kí èmi náà bímọ. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí pé. Wo, in fact, ibi tó ká mi lára dé, bàbá, kọ́kàn pè mí lórúkọ nǹkan kan, kọ́mọ yẹn wálé ní kó padà lọ́la. Kọ́ ṣáàfin kọ́kọ́ máa pè mí, bàbá ẹ jọ̀ọ́. Bàbá ẹ ṣàánú mi.
Bí ẹ̀gbọ́n ò bá tí ì débi òun, kò ì ṣe tán àti yọnu. Ó ti wá débi òun báyìí. Ó di dandan kẹ́gun Ọ̀yọ́. Fọkàn rẹ balẹ̀ bí mo ṣe wí. Àmọ́ tí mo fẹ́ bi ọ́ ni pé ṣé kìí ṣe pé o ṣe nǹkan kan pamọ́ bì kan tàbí ìwà àtẹnìkan bóyá ẹni gbólóhùn asọ̀? Wọn ò fẹ́ kó sí ọ̀rọ̀ mi gbọ́ o. Torí bí ọ̀rọ̀ rẹ ti wọ́ wá, ó ti yé mi kó tó wọlé. Ṣé ìṣe pé bóyá olùgbàdì nǹkan kan bì kan àbọ̀ ṣe nǹkan kan pamọ́, àbọ̀ kọsẹ̀ lára ẹnìkan?
Not at all. Mo kì í bínú. Tíyàn bá ṣẹ̀ mí, ibẹ̀ náà ló tán sí. Bàbá ẹ jọ̀ọ́. Mo ń ṣe shady business. Tí business ò bá ti clean, ti yọwọ́ mi bẹ́ẹ̀ ni bàbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n dọ́lọ́mọ. Ẹ ti ní pé ẹ ti rí nǹkan tó ń bá mi jà, bàbá ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ n kú lásán, ẹ ṣàánú mi.
Ìwọ àtẹnìkan kan ò sì ní gbólóhùn asọ̀.
At all.
Ọ̀dà.
Mi ń bínú.
Ọ̀rọ̀ bá kọ òkè tó sì kọ ilẹ̀, ó níbi kan táwọn àgbà máa ń gbé ka. Fọkàn ẹ balẹ̀ bí mo ṣe ń àròjù tù ẹ́.
Ẹ ṣé bàbá.
Ọlákúnlé, tí wọ́n bá ń pariwo pé ó ti sú ẹ, kí ló fẹ́ kí èmi sọ? Ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Tó yẹ pé nǹkan ò gbé kan, nǹkan ò dúró, tí wàhálà kan máa ń ṣẹlẹ̀ from time to time.
Bọ̀dá mi, ṣé mo, èmi kàn tiẹ̀ ń wò pé ṣé mo, ọmọdé lèmi, èmi sì kéré sẹ́yìn. So mo ń wò pé ṣé mo, gẹ́gẹ́ bí àgbàlagbà, bóyá decision ní for now láti máa ṣé mo, ọmọ àgbàlagbà ní.
Lákúnlé, ọmọ kékeré ni wọ́n. And you are responsible. Obìnrin gbélé ẹ, kò sí problem, kò sí issue. It's not as if I'm not responsible, but you know there is a problem somewhere.
Bọ̀dá mi, ẹ wò, ẹ mọ nǹkan tí mò ń rò ní wípé possibly torí wípé ẹ ṣe ìgbéyàwó alárinrin tí gbogbo ayé gbọ́ tí ọ̀run mọ̀ tá fi lépọ̀ tí tá fọ̀nà rókà, probably ó ló affect yín right now because ẹ mọ̀ mo ti rò lọ sọ́tún, mo ti rò lọ sósì.
Yes.
Ó dẹ̀ possible kó jẹ́ òun.
Ìyàwó alárinrin.
So tó bá yẹ kí bóyá irú àwọn ọmọ tó jẹ́ pé ọmọ ní polybag, ọmọ ní nylon, ṣe mọ̀.
Sorry, Kúnlé, ọmọ ní polybag, àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọmọ ní nylon.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ọmọ ní polybag, ọmọ ní nylon. Àwọn ọmọ tó yẹ pé ẹ ní need láti ṣe wàhálà púpọ̀ yẹn lórí pé kẹ́ ṣe gbogbo nǹkan lórí rárá o. Ẹ bá kàn ti ka mọ́ mi kan, tẹ́ ti gbá mọ́ tó ti dóyún. Ó make it faster nìyẹn. Lẹ́yìn tó bá ti wá lóyún tán, àwa ṣẹ̀ wá máa plan pé okay, báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ meet àwọn òbí ẹ̀, báwo la ṣe fẹ́, but at least ẹ tẹ̀ ti kọ́kọ́ gbá mọ́ náà, ó dẹ̀ ti lóyún.
Lákúnlé, ó mọ̀ pé morally we are not brought up like this. Eh?
Ẹ̀gbọ́n, ẹ fi morally lẹ̀. Ayé gan ò moral mọ́. Ẹ̀gbọ́n,
Ọ̀gá o,
ẹ wo ọmọ kan kẹ́ là mọ́ lórí. Ẹ bá ti là mọ́ lórí, bá ti lóyún, àṣẹ máa ro bóyá fẹ́ ṣẹlẹ̀, bóyá fẹ́ jẹ́.
ọ̀gá o, ọ̀gá o.
Ẹ̀gbọ́n, ayé yìí gan.
Ah, ẹ kí ni èsì tí wọ́n wá fún wọn?
Sórí mo tiẹ̀ mọ̀ tí mo sọ, sórí bó ṣe ń wò mí náà lèmi náà wò, mo ò mọ èsì tí mo tiẹ̀ lè fi. Torí mo kàn believe pé tí ọ̀rọ̀ bá ti rí báyìí, sùúrù lèèyàn gbọ́dọ̀ ṣe kí èèyàn má bàa jẹ̀bi. Ètò rẹ̀ ni mo kàn ṣe ọ̀rá calm down.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, ṣùgbọ́n èmi kàn fẹ́ tẹ̀lé àìdí àwọn yẹn díẹ̀ náà ni o. At least bó jẹ́ àwọn ọmọ ọwọ́ bíi tó wà ń gbòòrò yẹn, bó dẹ̀ jẹ́ olóṣó kí wọ́n wọ́kọ̀ mọ́ra kó sẹ̀ ń gbò. Ah, ọmọ ìwàkúwà níyàn wà nǹkan tó sọnù, ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ náà.
Kí n ṣe kí ni? Kí n wá olóṣó àwọn ọmọ òbí, kí n wá wọn mọ́ra.
Ẹ́ẹ́ ẹ́ẹ́
No, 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 no. Ọ̀rẹ́, ṣó ti gbà yí pé ọ̀rọ̀ ọmọ tí máa bí dẹni ìyàwó tó máa bá mi kalẹ̀ là ń sọ̀rọ̀ yìí?
Wo á wà lákọsílẹ̀ kí mo sọ fún ẹ, torí mo ti mọ̀ ẹ́ náà, tó bá bẹ̀ sọ̀rọ̀ ò ní gbọ́. Ah, kí ló wà bí àwọn ọmọ ẹ wà dẹ̀ wọ́ wọn mọ́ra. Ah, àwọn ò rí tọ́jú náà lọ́yìn ṣòṣì tó ń ṣe, wàá wọ́ wọn mọ́ra, wọ́n á dìyàwó tó máa bá ẹ kalẹ̀.
Á wà lákọsílẹ̀ pé o sọ àmọ́ mo ò gbà. Ṣó olóṣó ni wọ́n fẹ́ sílé ni?
Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ẹlẹ́dẹ̀ ìyàwó tèmi, mo ń gbà ló ń pín.
Ẹ mo mọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún, àmọ́ kò ń ṣe bí tolóṣó.
Ẹ
Má tún dá nǹkan mi sí.
mo ti gbọ́ o, kò sí wàhálà o, màá ní mo sọ tèmi ṣá.
Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó. Bọ́kùn bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn àgbálẹ̀. Ètò la fi ń tolé ayé tílé ayé fi ń gùn, nítorí bí ayé ò bá gùn, ayé ọmọ ẹ̀dá gan ò lè gùn.
Ìdí tèmi rẹ ò fi gbọ́dọ̀ gún ni wọ́n fúnra rẹ ti ṣàlàyé òun. Má ṣe é nìkan ló ń gbélé ayé pẹ́. Lónìí ni kò ní dọ̀la.
Kí ni ó ṣe?
Tí ọkọ ò bọ́ lọ́wọ́ ajíroko, tádà ó bọ́ lọ́wọ́ àjíyẹ̀nà, ẹyẹ burúkú òkè lórí rẹ̀.
Èèwọ̀, èèwọ̀, orí mi ò gbọ́dọ̀ gbẹ́bọ, àyà mi ò gbọ́dọ̀ gbèdìdì. Ìsìnkú ọ̀run ti pẹ̀yìndà, táyé ni ó máa bẹ́ mi ṣe. Ah! Irú kàtàkàtà wò rè? Irọ́ ló ń pa, torí èmi ti méwúrẹ́ ṣẹbọ, mo ti mágùtà ṣẹbọ ọ̀sán yìí. Agbátá ni gbàgbọ́ pé mo ti dòwìwí tàṣẹtàṣẹ lẹ́nu mi. Gbogbo tí n bá ṣe ó dàṣẹ gbé. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá, inú ìbí adáhùn ṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ̀ òdù. A kì í bínú ọmọ ní láti iná balẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ bínú àlámù kó ti iná bẹ́sẹ̀ ògiri. A kì í bínú alápàdẹ̀dẹ̀ ká ti iná bojú Olódùmarè. Ọ̀rọ̀ mi dàṣẹ gbé, ọ̀rọ̀ mi dàṣẹ gbé, ọ̀rọ̀ mi dàṣẹ gbé.
Hello sir. Yeah, bàbá. Mo rí pé pè mí ni sir. Mo ti ra gbogbo ẹ̀ sir. Ẹ mo wá fẹ́ béèrè nǹkan kan sir. Ẹdìyẹ tẹ̀sán ẹ, ṣé abo ni àbákọ? Akọ, ok. Kó má lábà wọ́n. Kí n dẹ̀ má nà. Ok sir, ok sir. Ẹ aṣọ funfun tẹ̀sán ẹ, àpá mélòó lẹ pé sir?
Ọ̀pá 7. Ok. Mo ti ra tari, mo ti ra gbogbo nǹkan yòókù sà. All right sà, ẹ ṣé gan. Elédùà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ ṣé sà. God is good. Ṣe ń sweat, ẹ́? Mo máa lé ọgbọ́n. Wọ́n jẹ́ ń dáná bí ẹ̀rọ.
Ẹ káàsán o bàbá. Ẹ mo ní kí n wá sọ fún ibí yìí ni bàbá yìí sùn ni tí mo ń sọ fún yín pé ẹ̀mí ṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ. Ẹ lè wọlé. Bàbá, bàbá. Èmo kú ojú ògbó dí, àfìrímọ̀gbó kú ẹnu sà ń sọ̀fọ̀ àfìgbà tí bàbá Ifá lọ. Àfi kí n wá bí ṣe máa pe àwọn ọmọ wọn báyìí. Bàbá Ifá.
Eh, Vai, how the thing take happen sef?
Ṣé bí èmi ni mò ń jáde lọ ni mo ní kí n dágbére fún wọn pé béèyàn bá béèrè mi àfi bí mo ṣe bọ́ọ̀kù bàbá lẹ̀.
And you know, this morning as I dey go, I still greet Baba o. Hey!
Ọ̀rọ̀ kú bàbá yìí, ó ń ṣe mí kàyéfì o.
Egbe wọ mẹ. Eh? Huh.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Bàbá ni mò ń béèrè.
Bàbá èwo?
Bàbá Ifá.
Bàbá Ifáyẹmí. Bàbá Ifáyẹmí mà ti kú.
Bàbá wo nìyẹn?
Bàbá ti kú.
Baba don die.
Abeg you stop that rubbish wey you dey talk. Which baba die?
Na so e surprise me
Baba wey I just talk to, wey never reach how many minutes?
Ẹ sà, àwa ni neighbor wọn. Àwa là ń gbé pẹ̀lú wọn bí.
No, no, Baba no fit die. I know what I'm talking about. Look at this bastard. Ẹ ra bàbá. Wọ́n dẹ̀ sọ pé bàbá kú, bàbá kú.
Bóyá bàbá wọn wọ́n fẹ́ kú.
Bàbá wọn dẹ̀ ló máa kú. Àwọn alákòóbá.
Wọ́n fi wọ́n lẹ̀. Bàbá tọ̀dọ̀ wọn ní sọ kì í ṣe tọ̀dọ̀ mi.
Yes, sir.
Gbogbo ohun tí mo ní ọ̀rá kan.
Bàbá gbẹ ti wà nù.
Wà nù mọ́tò.
Bẹ́ẹ̀ni, sir.
Bóyá tó sọ. Bàbá wọn lè.
Ah, ah, ah. Abame. Ah,
So una run. Kété bá ṣe báyìí kọ́ lọ́kọ̀ tẹ̀.
Wetin be that? Wey happen just now?
Wait, ṣé mo wá lè rẹ́kùn kó dá àmọ̀tẹ́kùn mọ́ mi lọ́wọ́ ni? Òkú bàbá yìí ni mo rí inú ilé.
Ẹ ṣe bí afọ́jú. Bẹ́ẹ̀ ni ẹ ṣe bí afọ́jú. Èèyàn òkú ẹ ló kú.
Ah! Shey na Baba ghost be that? Abi wetin? Eh? Vai, dey clear your eye well well before you dish out information. Wetin be this one now? Eh?
Mo mọ tí mo rí bàbá yẹn ti kú.
Very good, very good. Máa advice yín, ṣé ń gbọ́ mi sìn? Ẹ pé ọmọ bàbá tẹ́ ẹ pè bí bàbá wọn ò kú mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, tọ́ bá mú yín, wọ́n fi mú yín dán ni.
Àrèmúta ni dán yẹn.
Ẹ̀ kò sí wàhálà.
Neighbor jọ ní gbogbo wa.
Oh.
No be you give us news.
Na all of us declare am dead.
You, which all of you? Vai, if that one na joke, stop am. Wetin be that one?
Forget that thing o.
Stop am, dey tell you. Ah, you come give us fake information finish now. Come, okay, wetin we see for that place now now? Ah.
Baba just dey come, Baba just dey come.
Ẹ ṣé gan, Ọlọ́run á máa wò yín. Ah, ọmọ burúkú làwọn yẹn. In fact, mo ti fẹ́ ní heart attack. Tó ní wọ́n ní bàbá, mo ní bàbá wo? In fact, bàbá bàbá wọn ló máa kú.
Kátàkátà ni wọ́n ń sọ, kò yé wọn ni. Kò yé wọn ni.
Bàbá, ah, Olúwa mo ṣe o.
Lónìí náà ni gbogbo ó yanjú.
Àmín o bàbá. Ah, ẹ̀yin ní angel tọ́lọ́run rán sí mi.
Gbogbo ó yanjú lónìí.
Else, kí ló fẹ́ kù mí kù?
Ìyá yín dá, ìyá yín dá, lè mọ́ mọ́lẹ̀ bí.
Okay, bàbá.
Dá.
Bàbá.
Ah, ọ̀rẹ́, afa, ọ̀rẹ́, bá mi sọ̀rọ̀ náà, kí ló dé tó? Ìyàwó mi kọ́, ọmọ mi kọ́. Ọ̀rẹ́, bá mi sọ̀rọ̀ náà, ṣé mo jẹ gbèsè ni?
Ọ̀rẹ́, congratulations. Ìyàwó ẹ wà, ọmọ ẹ náà wà.
Oh, damn it, ọ̀bọ yàrá kọrin ni ẹ. Kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Mo kàn wọ́n pé kí n fún ẹ suspense díẹ̀ ni, àwa náà ń wo movie.
Wo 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 wo, jẹ́ lọ wò wọ́n, jẹ́ lọ wò wọ́n. Ibo?
Ẹ ṣáà tẹ̀lé mi náà. Everything wà okay. Mo kàn wọ́n pé kí n fún ẹ suspense.
Ọ̀nà bí tiẹ̀ ni.
Ẹ náà.
Àkókò dàbò yìí.
Ah, ó dùn mí nínú, Ọlọ́run á dùn ẹ́ nínú.
Àmín mà.
Ó má yọ̀ mí kún. Ìwọ ló má yọ̀ mí kún. Ìwọ ló sọ mí dolóríire. Ìwọ ló sọ mí di ológo. Ìwọ ló jẹ́ kọ́mọ aráyé pẹ̀gàn mi. Ah, ó bá mi pọ̀tá lẹ́nu mọ́. Ẹ́ inú ẹ̀ á dùn kalẹ̀.
Àmín.
Wo gbogbo nǹkan tó ṣe, gbogbo ti jẹun kinní kankan kan yẹn. Bí mo ṣe dé yìí, gbogbo tó bá fẹ́ jẹ òní kò sọ fún mi. Màá máa wọ kíṣìn, màá máa jáde, màá máa wọ kíṣìn, màá máa jáde. Gbogbo tó bá fẹ́ jẹ ni mo máa fún ẹ jẹ.
Mo ti gbà.
Ẹ
Ẹ màmí, ẹ kò fẹ́ bọmọdé jẹ ni, ó ti ń jẹun látàárọ̀ o.
ẹ jọ ẹjọ jẹ, máa jẹ.
Ẹ tiẹ̀ bá dá lóúnjẹ tẹ́yìn máa ṣe yàtọ̀ sí tèmi tí ń sè. Ẹ máa lè ra àmàlà fún mi, ó jealous mi.
Ẹ filẹ̀, ó mọ oore tó ṣe fún mi ni, oore ńlá ńlá ni, oore má lè gbàgbé.
Ọ̀nì kò máa jẹ.
Ẹ wo, jẹ́ ó jẹ́.
Máa jẹ́. Màmí, ẹ wò, Ọlọ́run ní ká dúpẹ́ fún. Èmi kọ́, Ọlọ́run ló ṣe.
Olúwa ṣeun. Ah, bàbá dáadáa yìí ṣe, ó ṣe èèyàn, ó ṣe mí lógo.
Olúwa ṣe o. Ẹ wọ ẹ má tẹ, òun náà tẹ̀ tí ń ṣe àlátàárọ̀, ó ń tẹ́ mi lọ́rùn dáadáa.
Ó tẹ́ ẹ lọ́rùn.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ òun náà.
Tí ẹ sọ pé mi ò try.
Wọ́n lẹ ṣe o, ẹ ṣe o, tẹ́ bá mi ṣojúṣe mi kí n tó dé o.
Màámi, gbogbo oúnjẹ lé ló ti jẹ tán.
Jẹ́ ó jẹ́. Ah, wo,
Ń gbọ́, kó máa jẹ.
Wọ́n ló mọ̀.
jẹ́ kó jẹ gbogbo oúnjẹ inú ilé ìtàn, màá tún kó wo tó bá tán tí bá tún padà bọ̀, màá tún kó mi wá.
Màámi, ẹ bá mi kó mi wá.
Lórí ìrọ̀pá kó wà o.
Ẹ tún kó mi wá.
Inú mi ti ẹ̀dùn tẹ́ ti dé sọkàn mi á lè balẹ̀, ẹ lè bọ́ ọmọ yín ṣeré.
Gbọ́ ni kò máa jẹ.
Kò sí wàhálà.
Ẹ wò wá mi, ẹ jẹ́ lọ́wọ́ ọmọ yín lókè kí n bá yín gbé wá.
Ó dà, bá mi gbé wá o, gbé wá, gbé wá. Ah, kó gbé bọ̀ o.
Ebi màámi ti ní kó máa jẹ.
Kó jẹ o.
Màámi, ibẹ̀ ti ní kó máa jẹ.
Kó jẹ, kó máa jẹ.
Ẹ kó máa jẹ.
Ah, wo.
Èmi náà máa rà kọ́lọ̀ ṣáà ti máa pè.
Kò sí wàhálà, èmi ti gbọ́ tẹ́lẹ̀ ní àtàárọ̀. Okay, báwo wá ní báyìí sìn? Okay, ká pàdé ńbẹ̀ ní àárọ̀ ọ̀la. Ẹ kò sí problem, yóò ṣe problem. Okay, kò sí problem. Okay, ó dàbọ̀, later then. Okay.
Alpha, you style ṣe ń gbọ́n.
Yes, but no problem. Everything has been sorted.
Well, no problem. That man look time.
Oh yeah, oh, no problem.
Yeah. Babe, ara kan ti máa ń bẹ ẹja fún lélẹ̀. Mo bá fún un lọ pé kí ni now handset kò ń ṣe decoration. Wàá gbé fún un lẹ́nu kẹsìnà wàá lọ jókòó sí ọ̀lì. That's wrong. Peter tí mo pè é ló gbé aago ni wàá ti lọ wọ àbúrò ẹ̀ ní hospital tó bímọ sí.
Má bínú. Ṣebí nǹkan tó fẹ́ sọ fún mi náà ló ti sọ lórí fóònù. Níbo ti sọ pé tó bá dọ̀la máa lọ kí.
Look at you. Nǹkan tí fẹ́ sọ fún ẹ mo ti sọ lórí fóònù yẹn. Àjọ pick call ẹ ní right time. Wàá ti lọ wọ àbúrò ẹ̀ now. Ó bímọ ni now. Ó yẹ kó understand nǹkan tí mo sọ now. Come on.
Má lọ lọ́la.
No, that's okay, that's okay. No problem. No problem.
Ẹni tí ò nírú aṣọ ò lè tí yá. Ẹ jẹ́ àwọn program tí wọ́n wò. Kò ṣe mí lè mọ bó ṣe ń ṣe wọ́n.
Mami. Mami.
Program lèmi wò ń dá sí yín jọ torí Ọlọ́run. Program lèmi ń wò ó.
Babe, let's go.
Àjogún ẹ̀wò lè mọ ìyá agbádá ńlá o.
Afàpótí rọrí kò lè gbádùn oorun láéláyé. Bóyá ẹ rò pé olùgbàlà kan wà tí ó gbà yín kalẹ̀ lọ́wọ́ èmi gbẹ̀rù, kò lè ṣeé ṣe. Kò tiẹ̀ lè ṣeé ṣe ni, kò sẹ́ni tí ó gbà yín kalẹ̀ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀mí bẹ̀rù wọ́n ṣe ayé yín. Báṣu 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 báṣu. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ́
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi,
Kí ló ṣe?
ẹ kí ló ṣe?
ọmọ mi ò mí mọ́. Mo fọwọ́ pa, kò dá mi lọ.
Ọmọ wo?
Ah!
Ọmọ mi, ẹ bá mi
Ọmọ wo? Ọmọ wo?
Ẹ
wọ̀.
Ọmọ wo?
kí ló sọ ọmọ mi?
Ọmọ wo ni? Ọmọ èwo?
Ọmọbìnrin yìí, má fi ẹkún ṣe rẹ léṣe sí mi lọ́rùn o. Ẹkún ní gbogbo ìgbà, ẹkún ní gbogbo ìgbà, kí ló dé? Ṣé wo ni irú nǹkan báyìí máa kọ́kọ́ ṣe ni? Bí ń sunkún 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 nígbà tó ń fojoojúmọ́ wa ẹkún mu báyìí, ìgbà wo la fẹ́ ṣètò ọmọ mi?
Kúnlé, ètò ọmọ mi.
Yes, ṣáà ní ṣètò ọmọ mi ni.
Kúnlé, mo ṣe lákọ̀ọ́kọ́, mo ṣe lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tí mo tún rò bó máa dúró kò pé ọ̀sẹ̀ kan. Kúnlé, this is my life. Kí ló ṣẹlẹ̀ sí wa?
Ṣe mí lóore.
Kí ló ṣẹlẹ̀ sí wa, Kúnlé?
Ṣe mí lóore, wo kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Ọlọ́run ọba ò mọ̀ sí. Your case is not the worst. Ààrin irú eléyìí àfi ń dẹ́rù bọ̀ ọlọ́rọ̀ ni o. Look, I am your husband. Má dẹ̀ fi yé wípé o kì í ṣe àgàn o. Ọ̀pọ̀ ni ò lóyún látàárọ̀ dalẹ́ rí. But ìwọ ń lóyún, so I can tell you categorically pé o kì í ṣe àgàn.
Tell me, Kúnlé, mi kì í ṣàgàn.
O kì í ṣe àgàn.
Kí ni mo fi yàtọ̀ sáwọn sí àgàn?
Ṣe mí lóore, o kì í ṣàgàn.
Kúnlé, kí ni mo fi yàtọ̀ ságàn? Tell me.
Ọ̀pọ̀ ló ń gbìyànjú láti lóyún láti àárọ̀ dalẹ́ tí wọ́n ní. Ṣé bí wọ́n ní? Ó kàn jẹ́ pé ó tún ń jẹ́ bó ṣe jẹ́ ni. Àmọ́ Ọlọ́run bá mọ̀ sí. Look, you have to relax yourself, Ṣemilóore. Wà ní sùúrù ni. Tó bá tó àsìkò Ọlọ́run, Ọlọ́run á ṣe ìyanu. You don't have to bother yourself. Kó máa wá ẹkún mọ́ every time is not the solution.
Ṣé ó dìgbà táwọn ẹbí ẹ bá dẹrù mi síta? Tell me.
No. Kò sí ẹni tó lè lé ẹ jáde nínú ilé mi láyé. Wo, kò sí ẹni kankan nínú wọn tó bá ẹ kó ẹrù wọlé. Kò dẹ̀ sẹ́ni tó máa bá ẹ kó ẹrù jáde. I am your husband. Ìyàwó alárédè ló dẹ̀ jẹ́. Kò sẹ́ni tó máa kó ẹrù ẹ jáde.
I'm tired.
Look, Ṣemilóore, I know, but come on. Come on, come on. Come on, God will do these things at the right time. Come on.
Bójúmọ́ bá mọ́, ojú ẹfun alàgbò, ojú ẹfun aríran. Bójúmọ́ bá mọ́, ojú osùn alàgbò, ojú osùn aríran. Gbogbo ara pátá báyìí ní lílì fi ríran. Ẹ̀yin fọ́, mo fẹ́ fojú kòrò máa dìé.
Nígbà tó mọ̀nà, kí ló dé tó ń dá pàdé ń pàdé? Kí ló dé tí Fálànà rí òrán tara rẹ̀? Tí irọ́ tẹ́ni ẹlẹ́ni? Kí ló dé tó ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi?
Ṣàgbẹ̀mú. Ẹ bọra tí pẹ̀kí sílé, tí pọ̀ dàlẹ̀ sí jù, tí pa láṣejù síta gbangba. Èmi ò lórúkún ẹjọ́. Mo kúnlẹ̀, mo pàkúmọ̀, mo wá bá burú níwájú àjùní lọ.
Nígbà tó wá mọ̀ bí mo ṣe tó, kí ló dé tó ń gbéná wojú ẹkùn mi láì bẹ̀rù?
Èmi yẹn Ṣàwo méjì, kí n ṣàwo dúdú, kí n tún ṣe funfun. Òpó nínú ní kò ejò inú àwo òpéjì. Kàkà kẹ́mi Fátókun kí n fèkè rílé, kí n fọdàlẹ̀ ṣòro. Èmi àkúkú ṣàwo kétí ọ̀ṣọ́dọ̀ parí síre. Iṣẹ́ orin náà mi mò ń jẹ́. Ọ̀nà tó rí ìṣá láàlẹ̀ mọ̀ ń tọ̀, ó sì dá mi lójú pé mo tọ̀nà náà ríre ni.
Fátókun, Fátókun, Fátókun ọmọ Fálànà, tí kì í bá ṣe ọlá bàbá rẹ, mo bá ti ní kí wọn náà bá wọn rìnrìn àjò.
Ewọ̀, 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 ikú kúkú kì í porógbó, ìgèdè kígèdè kì í pọ̀gẹ̀dẹ̀ odò, àyíráká àyírá kì í pàgì àyídán, ẹyẹ tó bá gbójúlé kùkọ́ ló máa jẹ. Èmi ò bá wọn wá. Ifátókun, mi ò bá wọn lọ, mi ò bá wọn wá o, mi ò ní bá wọn lọ o, ní kẹ́yìn kẹ́yìn ni mo dé o.
Níyàwó náà, níyàwó náà, Ọlákúnlé ń bọ̀ lọ́dọ̀ rẹ̀, o ò gbọ́dọ̀ ṣẹ́ o, o ò sì gbọ́dọ̀ dáwọ́lé. Fátókun mo wí tèmi, Fátókun mo wí tèmi.
Ó ṣàgbẹ̀mọ́. Sórí ibi tó mọ́rọ̀ lọ yìí lágbára díẹ̀, ó lágbára, ó lágbára, Ifá, ó lágbára. Ọlákúnlé tó ń dákọ̀ rẹ̀ yìí, olóore mi ni.
Ẹ ǹlẹ́ o bàbá, níbo lẹ ń lọ báyìí?
Ẹ dákun, ẹ tì mí síwájú, ọ̀nà méjì díẹ̀.
Ibi tẹ́ dúró sí i, ó dẹ̀ ṣòro díẹ̀, àwọn ọmọ burúkú yẹn pọ̀ bíi. Oore náà dẹ̀ ṣòro ṣe báyìí, tá a bá gbé yín báyìí náà sí, Ọlọ́run má jẹ́ lọ dákẹ́ sínú mọ́tò.
Ah, ní rírú ẹ̀, àwọn ò lè kú, ò lè kú, ẹ dákun, ẹ gbé mi, gbé mi, ẹ ní jẹ̀bi.
Níbo lẹ ń lọ báyìí?
Ilé mi mò ń lọ, ṣùgbọ́n ọ̀nà jìn, yín máa júwe ọ̀nà fún yín.
Ẹ wo, ó yẹ tètè wọlé. Ẹ tètè wọlé káwọn ọmọ burúkú yẹn kan tó.
Àmà ní sí ìrìn o, ní sí ìrìn wọn sí o.
Ẹ bàbá, ẹ ló ti dá báyìí.
Ah, ti da. Sórí ọ̀nà tó wọnú ilé mi ń bẹ̀ wọ́n, ọ̀nà yẹn ò dáa. Kò dáa, kò dáa fọ́kọ̀.
Okay.
Wọ́n kàn rìn wá wájú.
Okay.
Ọṣẹ́, mo dúpẹ́ gan o.
Kò tọ́pẹ́ sá.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Kò tọ́pẹ́.
N ò wá lè dúpẹ́ tán. Àwọn gbarúmọlẹ̀ àjìkò, gbarúmọlẹ̀ àjìkò sì wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín sá.
Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín. Bàbá, ibi tẹ́ dúró sí yẹn, má máa dúró síbẹ̀ mọ́ o. Ibẹ̀ yẹn ò ń ṣe ibi tó da rárá, ibi tó léwu gan-an ni. Àwọn ọmọ burúkú yẹn máa ń sá pamọ́ sí gbogbo ibẹ̀ yẹn ni.
Ah, èmi náà ń wo, ń wo.
Ìyẹn ló jẹ́ kí n rí i pé mo gbé yín délé torí àgbàlagbà ni yín.
O ṣé, o ṣé, o ṣé, o ṣeun, o ṣeun.
Èmi náà dẹ̀ lágbàlagbà lé.
Ìwọ náà ọ wà padà dé láyọ̀.
Àmín.
Ò ní fẹsẹ̀ kọ, ò ní fẹsẹ̀ kọ kú ayé o.
Àmín. Àmín.
O ṣeun.
Àmín. Bàbá, mo ti gba nọ́mbà yín, màá pè yín, màá lè send nǹkan sí yín.
Ah, iyún pọ̀. Jẹ́ ló gbogbo ládùúrú oore tó ti ṣe yìí.
Ah, bàbá. Ah.
Ìwọ náà ọ̀rẹ́ ni ràn lọ́wọ́.
Àmín, àmín bàbá, àmín, àmín.
Wọ́n ṣe o, wọ́n ṣe o.
Yes sir, ẹ bá mi kílé sir.
Ẹ wo màmá, kò léèwọ̀ gẹ́gẹ́ bí ọmọ tó ń kọ́ dáadáa kí ẹ máa sọ̀rọ̀ sí mi, kí n máa sunkún, kí ẹ máa bú mi, kí n má fèsì. Kì í ṣe wípé mi ò mèsì ọ̀rọ̀, àmọ́ mo ń fi ọjọ́ orí yín mo fi ń bọ̀wọ̀ fún yín ni, àti wípé bí ẹ ṣe jẹ́ ìyá ọkọ nínú ayé mi. Màmá, ṣé ẹ̀yin nìkan ni? Àbí èmi nìkan ni màá kọ́kọ́ ní ìyá ọkọ ni? Ẹ ń gùn mí gàràgàrà, ẹ ń tì mí ń tìkùtì ìyá mi, ó ti pọ̀ jù. Èmi kọ́ ni mò ń ṣọmọ, Ọlọ́run ni, ẹ ṣe sùúrù ìyá mi.
Yẹ ta lè yẹ òpònú ayírádà, òpònú àpọ̀dàpọ̀dà náà. Wo, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ajá ni ẹ́ ni. Torí tí ìbá ṣe pé mo nà ẹ́ tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbósìn, mi ní mọ̀ pé ajá ni ẹ́ àtàwọn ìran tó ti wá. Èèwọ̀ fẹ́ fẹ́mi lẹ́sìn ilé ọmọ mi. Ó kéré obi tí obì lò, màá kúrú màá bẹ́ẹ̀ dọ́gba.
Màmá, ẹ má pè mí lájà. Bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ gbé àwọn ẹbí mi wá sílé ọkọ. Mo lè fún yín lésì jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni mo lè fún yín tí kọ̀kọ̀ dẹ̀ ní tibẹ̀ ṣẹlẹ̀ rárá. Ah, ṣé mi lọ́lọ́run ni? Bẹ́ẹ̀ ni, ṣé mi lọ́lọ́run? Ṣé mi ni mò ń ṣọmọ ni? Mo ní kẹ́ fún mi lásìkò. Ṣé ẹ̀rọ pé wù mí náà kí n má ti bímọ ilé ọkọ mi ni? Ah, ẹ ti ń tì mí jù. Ṣé fẹ́ tì mí wọná ni torí pé mò ń wọ ọmọ ni? Ah, ṣé fẹ́ pa mí ni? Màmá, ẹ frustrate life mi. Bẹ́ẹ̀ ni, ẹ ti tì mí lọ́gìrì.
Ẹ gbé mi mì, gbé mi mì, gbé mi mì.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lè gbé mi mì. Àmọ̀ pé wábi ọjà gbẹ́ǹtà kò bèrè lọ́wọ́ orí. Ìwọ sórí o ò tí ì débi tó máa dúró. Bus stop ẹ̀kọ́ lélẹ̀. Akídanidá dẹrù tọ̀ kò ná tí ọmọ. Ó tó gẹ́ orin ará Ìlọrin màá kọ fún ẹ. Lílọ lọ́lọ́ ìwọ fẹ́ fẹ́mi lẹ́sìn. Èmi nínú ilé ọmọ mi yìí. Ah, irọ́ ló pa, irọ́ ló pa. Adìẹ òkòkò ló máa wọnú ilé tó máa pamọ́, tó máa bímọ, tó máa wẹ́ mọ́. Mi ìfẹ́ jòònù ilé jáde. Ìwọ fẹ́ fẹ́mi lẹ́sìn.
Ẹ wo ìyá, irọ́ lẹ pa.
Èmi.
Ṣé ẹ ti gbórin náà ni? Pé ibi ni màá kú sí.
Ah, níbo?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wẹ́wọ̀ láíláí àlá tí ò lè ṣẹ ni. Kàkà kíkì ìlú tó ṣakápọ̀ ẹkùn, oníkálukú máa ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ ni.
Ó tí ì débi tó máa kú sí.
Yes, mo gbà o. Ẹ máa fẹ́yàwó fún ọmọ yín. But kì í ṣe inú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kì í ṣe ilé tèmi ti jìyà tí mo ti jìṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Nínú ilé ibo?
Kò possible.
Nínú ilé ibo?
Inú ilé yìí.
Ìyà tó jẹjà, ìṣẹ́ tó ṣẹ̀dá, ohun tó fi hàn pé ó jìyà dà, ó dà, ó dà, ọ̀rọ̀ ọmọ tó sáré káàkiri.
Ẹ má lọ ọ̀dọ̀ gẹ̀rẹ̀, ẹ má sùn wọ́, ẹ má sùn, ẹ bèrè ọmọ yín. Báwo lẹ ṣe kọ́lé yìí? Ṣówó tiẹ̀ ní kọ́ wà nílé yìí.
Ó ṣe wọ́n akẹ́kọ̀ọ́ máa lọ ní lọ́síta sílẹ̀rù kò lọ, ilé ló gbójúlé lọ́ọ̀ fi bímọ, àbí?
Kọjá, ayé kọjọ yà. Bẹ́ẹ̀ ni kọjọ, kò síbi tí mo lọ. Kò síbi tí mo lọ.
Àwọn ọmọ lónìí ilé, ọlọ́mọ lónìí ilé.
Níbo níbo ẹbí ẹ fẹ́ yàwó fún níbo mi, kì í ṣe inú ilé mi.
Bẹ̀rẹ̀ sí náà mi, bẹ̀rẹ̀ sí náà mi, bẹ̀rẹ̀ sí náà mi,
Ẹ ṣọ́ra yín gan o, ẹ ṣọ́ mo mọ nǹkan tí mo lè ṣe fún ìyá, mo mọ nǹkan tí mo lè ṣe fún bọ́lá tó gbé bẹ́ẹ̀ ṣe jẹ́ ni. Ẹ jẹ́ lọ ṣe sùúrù o, ẹ lọ ṣe sùúrù o, ẹ má tì mí kò gírí, ẹ má tì mí kò gírí kan tẹ́ mo bá dé ẹ ní láìkẹ́.
bẹ̀rẹ̀ sí náà mi, náà nà mí.
Kí ló dé? Èwo ń gbogbo ilé?
Lílọ ní èlò, ọlọ ni, ọlọ ni, ọlọ ni, ọlọ́mọ lónìí ilé, ọlọ ni, lílọ nígbà ìbọ̀ yìí, jẹ́ ká lọ́mọ wọlé, ọkọ lé, òun ṣìyà, ilé tó jìyà náà dà.
Ẹ jẹ́ kó ṣì dànù jàre o. Ẹ kó ṣì dànù.
Ọkọ mi,
Mo ń jáde lọ ni.
wá wá wá, program tèmi gan fẹ́ wò ni, mo ní ṣe tán wá dágbére fún ẹ pé mo ti ń lọ ni, ìwọ náà rí pé mo ti múra tán, wá dágbére fún ẹ ni, mo ń lọ ilé mi lénìí.
Ok ma, Ọlọ́run á pàànà mọ́ fún gbogbo wa. Ọlọ́run á pàànà mọ́ fún gbogbo wa. Ẹ bá délé bá mi kílé.
Ẹ wá, ṣé o ò ní gbé mi àbó ní fún mi lówó mọ́tò?
Màmí, kí lẹ fẹ́ gangan? Ẹ sọ fún mi kí lẹ fẹ́ kí n tún ṣe fún yín? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gangan? Ẹ sọ fún mi kí lẹ fẹ́ kí n ṣe, màmí? Ẹ mo sáré eré orí títí tí orí pa. Mo gbìyànjú kí n jọ́ lọ́mọ láyé. Pàbó ló ń já sí. Màmí, ó ti yé mi sí pé yes, ẹ̀yin gangan lẹ ń jóyún inú ìyàwó mi mọ́. Bẹ́ẹ̀ni.
Èmi,
Bẹ́ẹ̀ni màmí. Ẹ wo, ẹ ti achieve mi o. Ẹ ti achieve mi, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kò dìgbà tí àwọn ará àtàbà sọ pé àjẹ́ nìyá tó bí mi lọ́mọ. Kẹ́mi fúnra mi tó wọ́n pé àjẹ́ nìyá mi. Ìyá mi ló ń doyún ọmọ ọmọ ẹ̀ mú.
Dẹ́yìndé,
Màmí, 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 àjẹ́ ni. Ẹ fẹ́ kí n lọ́mọ láyé. Ṣé báyìí lọ́mọ? Ṣé mi ò ń tọ́jú yín? Ẹ wá fẹ́ kẹ́mi ní ọmọ láyé.
èmi jó oyún mu Dẹ́yìndé, èmi àní èmi máa.
Màmí, má fọkàn mi mọ́. Ẹ má fi ọwọ́ yín ẹ̀kọ́ mi mọ́.
Yeah.
Sorry, sorry.
Thank you.
You're welcome.
Àwọn tó kù ẹ̀ ńkọ́?
Ah, sir, èmi wọ́n ṣẹ̀ gbé mi síbí báyìí ni.
Oh,
So mi ò mọ anybody, sir.
really? Èmi náà wò pé mi ò rojú ìrí ń bí rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oh, okay.
Yes, sir.
What's your name?
Ọmọ́wùnmí lorúkọ mi, sir.
Ọmọ́wùnmí.
Yes, Ọmọ́wùnmí Ọmọjọjọ.
Ọmọ́wùnmí Ọmọjọjú.
Bẹ́ẹ̀ni, sir.
Ọmọ́wùnmí Ọmọjọjú.
Ṣé kò sí, sir? Ẹ kàn béèrè orúkọ mi, ẹ̀dẹ̀ sọ kankan.
No, no, no. Actually, that name is actually unique. So the name speaks volume, and that's what I'm actually thinking about. Ọmọ́wùnmí Ọmọjọjú.
Ọmọ ni ìní Olúwa, ọmọ dẹ̀ ni èrè ìbí.
Ọmọ ni ìní Olúwa.
Bẹ́ẹ̀ni, sir.
Ọmọ dẹ̀ tún ní èrè òbí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes.
All right, sir.
Yes.
That's very deep. Báwo wá ní àbúrò? Ṣé ó ti kú?
Ah, ẹ wo bọ̀dá mi, kò tí ì kún o.
Pẹ̀lẹ́ àbúrò, má wọrí, a máa forí tì náà ni. Látìgbà tá a ti ń pọ́n, mo ṣáà mọ̀ pé lọ́jọ́ kan, àpọ́n kún. Àmín. Ó yá tètè.
Bàbá, bí mo ṣe lá gbogbo àlá yẹn nìyẹn.
Omi pẹ́ lẹ́nu ó di tọ́, ọ̀rọ̀ pẹ́ ńlẹ̀ ó dìtàn. Onínú níbí ni òrògbẹ̀yìn ọ̀rọ̀, gbégbá oró kì í fọ́, àwo oró kì í fàya. Kí ṣebiṣebi kó má gbàgbé ọ̀la, kí ṣèkàṣèkà kó rántí àti sùn. Gbogbo àwọn tí ẹjọ́ ṣàṣedànù lójú àlá, ṣé gbogbo wọn ṣì ń bẹ lórí òkè èèpẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni bàbá. Ah, kódà sista mi Adédiwúrà àti bọ̀dá mi Rótìmí, wọ́n wà. Kódà àná ẹ̀, a sì jọ sọ̀rọ̀.
Ọ̀dà, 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 ọ̀dà. A jẹ́ pé ọ̀nà àbáyọ ti wà nù. Mo ní bẹ́yàn bá ṣubú, tó bá wọn bí tó ti ṣubú wá, àti tí dìde ò gbọ́dọ̀ dogun dọdẹ. Ṣé mo lè rí wọn?
Ah, bẹ́ẹ̀ ni ẹ lè rí wọn.
Bí gbogbo wọn bá ti wá yìí, ká wá ṣàṣepọ̀ ọṣẹ fún yín. Torógun tó wà nílẹ̀ yìí kì í ṣogun tí ẹnìkan dá nìkan ṣẹ́ o. Bàbá la ṣe fẹ́ nìkan, torí àwọn méjèèjì yóò tún padà, yóò tún ràn án.
Ah, bàbá, ṣé tí àwa mẹ́tẹ̀ẹ̀ta bá ti lè wá síbí papọ̀, a máa bímọ?
Bàbá ti sábó lóògùn bá ṣe pé, nítorí orí ní mú òògùn jẹ́ o.
Ó dà bàbá, ọ̀la a máa débi.
Èmi ilé babaláwo kí lẹ́yìn méjèèjì sọ iná ìbọn mi. Èmi ò lè lọ ilé babaláwo o. I can't count me out.
Ẹ bọ̀ sísá mi, kí ló dé tẹ́ ẹ̀kọ́ tí ẹ̀kọ́ lágídí báyìí náà? Ah, àti ń bá yín sọ látàárọ̀, ẹ ṣáà fárígá ni. Ṣé bí fún àǹfààní fún gbogbo wa ni? Ṣé bí fún àǹfààní gbogbo wa ni? Ó ní tá a bá dẹ̀ débẹ̀ pé ọ̀rọ̀ yìí máa lójútùú. Kí ló dé tẹ́ wá hesitate? Ẹ wo, àjọ máa lọ ni o.
Dédé wúrà, ó dẹ̀ take it easy. Ìwọ náà ló máa ń ṣàlàyé fún wa nǹkan tó ń fojú ẹ̀ rí nínú ilé ọkọ ẹ̀. Ṣó dìgbà tí ọkọ ẹ bá fọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀ jáde ni?
Ẹ wo, mo ti sọ o, bẹ́ẹ̀ ni mi ò ní yí òun padà.
Mo ní mi ò lọ. Ah, tí mi ò bá bímọ, fine. Èmi ti gbà pé àgbélébùú mi ni. Mo dẹ̀ ready àti gbé. Ah, why you people talking like this? Tí ọkọ fílù àbúrò, ẹ ṣọ́ra ẹ o, ẹ ṣọ́ra ẹ o.
Ẹ lè gbé àgbélébùú yẹn.
Ah, tí ọkọ ẹ bá gbókùn mi lọ sílé babaláwo ńkọ́? Báwo ẹ ṣe fẹ́ kó feel?
Kò sí bí mo ṣe máa feel ju pé màá rí pé lọ ṣáájú àwọn lọ, inú mi dẹ̀ máa dùn. Listen, woman, I want to be a father. Tí o bá mú ẹkú fọwọ́ gbọmọ jó, èmi fẹ́ fi ọwọ́ tèmi gbé ọmọ jó. Is that clear?
Ọ̀wọ́n omi là á tẹ̀sùn wọn, ọ̀wọ́n èèyàn ńlá fọ̀tá ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ ò bá mọ̀nà lájò, bírú wọn ò bá ṣọ́ra, irú wọn máa gbé sájò ni. Ẹ wo àwọn tànà ni wọ́n finú ni bí ni jẹ èso àjàrà, ilé yín fi ń kan ẹ̀yìn tèní. Ẹ gbọ́ bí fàtí wí ni. Ó ní orí òrùlé ní òrìṣẹ́ rìn gbàgàdà gbàgàdà gbàgàdà, adébá fún ìpilẹ̀ṣẹ̀ tí ṣe bàbá àlékè. Ǹjẹ́ tí ò bá sí ìpilẹ̀ṣẹ̀, èmi là á fàlékè ṣe ìpilẹ̀ṣẹ̀ ní bàbá àlékè.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́. Ṣé rí àwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀rí, a kì í ṣe ọ̀rẹ́ o. Ọmọ ìyá kan ni àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ẹyẹ kan ló sú wa. Ẹ jọ̀ọ́, ohun tó bá dé bá ẹnìkan nínú wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta ló dé bá. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún wa, ẹ jọ̀ọ́.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni. Ṣé rí gbogbo èso àjàrà tẹ́ ń sọ yìí, kò yé wa o. Ìdí tá a fi wá sí ìbá ni pé a fẹ́ kí ẹ yọ wá kúrò ní ẹgbẹ́ àgàn, káwa náà gbọ́mọjó, ká yọ orúkọ ẹbí wa kúrò ní orúkọ tí ò dáa, ká sọ ọ́ di dáadáa bàbá. Ìdí tá a fi wá ní ẹ jọ̀ọ́.
Ẹ wo gbogbo àlàyé yẹn pátá ló yé mi. Kódà ibi tí ẹ gbọ́rọ̀ dé gan, ó yé mi débẹ̀. Ẹ gbọ́, àmọ́ bọ́rọ̀ bá kọ òkè, bọ́ bá kọlẹ̀, ó tún níbì kan àgbé sí. Àwọn àgbà ní bó bá burú kábílẹ̀ léèrè mọ́ bọ̀.
Ọlọ́run, mo ní o má ṣe, olóṣè ihun tí ojú aláìgbọràn máa rí, ojú rẹ̀ á rí o, ojú rẹ̀ á rí o, ojú rẹ̀ á rí o.
Ó ságbẹ̀mù, dákun. Ó ságbẹ̀mù, ó ságbẹ̀mù tí mo wọn kọ́ ni mò ń rí yìí. Abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí bí gbọmọ lọ́mọ lò ságbẹ̀mù. Ó ságbẹ̀mù, dákun, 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 kó o dábọ̀ kó o fi yèdè nù, fi yèdè nù, kó o ṣe sùúrù dandan. Báṣẹ bá mú mi atọ́nú àṣẹ, bí gèrè bá mú mi àjò dànù, báwọn kéékèèké bá lọ rè báwọn lọ́jà èṣù yányán báyìí ní tọ́nú gbà wọn. Dákun kó o jèbù rẹ̀.
Bó fẹ́gùn lé bẹ̀ mí, n ò ní gbọ́. Bó o fi òòṣà ọjà bẹ̀ mí, n ò ní gbà. Má tẹ̀sùn, àwẹ̀rìn ní ṣe. Ọmọ aráyé ní ṣe bí, ọmọ èèyàn ní ṣèkà, ọmọ èèyàn ló dẹ̀ṣin lọ́rọ̀, ẹṣin ò déédéé ṣe bí. Láàárín èmi àti wọn, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó ṣàgbẹ̀mù èyí pọ̀, ṣé bí wọ́n ní báwo bá ra wò àwọ̀ àdógbè, bí múlẹ̀ méjì bá fojú kanra wọn, wọ́n á ṣe rùkẹ̀rẹ̀ túrúyẹ̀ túrúyẹ̀. Ẹ gbogbo ohun tó bá wá wà ń bẹ́ẹ̀ ọ̀ sì fi hàn mí, má dì mí bò kókó, jẹ́ kí n mọ̀, jẹ́ kó yé mi.
O fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ò mo ṣe Bọ́lá tán. Gbọ́ngbọ́n kò sí o, àfi téèyàn bá fẹ́ tira ẹ̀. Ìwọ̀n oníwọ̀n lèèyàn ò dẹ̀ kí mọ̀, èèyàn máa ń mọ̀ wọn tara ẹni. Mo mọ̀ wọn ara mi, mo ṣe Bọ́lá tán.
Bọ̀dá mi, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ mọ̀ pé tí mo bá lọ síbẹ̀ yẹn tí wọn ò rọ́lá yín lára mi, ó máa kábùkù àtẹ̀tẹ̀ bẹ́yìn náà.
Ṣe Bọ́lá tán, kò sí ìtìjú àtàbùkù kankan. Mo mọ̀ wọn ara mi, kì í ṣèjà, àti wípé kò sí agbára nìyẹn. Mo ṣe Bọ́lá tán, agbára lè padà wá wà létà, ṣùgbọ́n lọ́wọ́ yìí kò sí agbára. Bó ṣe jẹ́ nìyẹn àbúrò mi.
Ọkọ mi.
Ọ̀nì.
Mo ní kí n sọ fún yín pípín yẹn ti pè mí. Mo lè ní sọ fún yín pé mo ti fẹ́ máa lọ sọ́dọ̀ wọn.
Wo ọ̀nì, tètè máa lọ kó tó dán, wàá rí alert kó dẹ̀ make sure pé o settle everything.
Sure.
Thank you.
Ẹ ṣé, ìyá ọkọ mi. Oúnjẹ yín ti wà ní dining table, tẹ́ bá ṣe tán pẹ̀lẹ́ ẹ̀gbọ́n yín, kẹ́ bá mi káwọn ará lé.
Ẹ ṣé.
Wo máa rọra pẹ̀lú condition ẹ o.
Thank you, darling. Love you.
Love you.
Bọ̀dá mi, kí ni mo gbọ́ tẹ sọ́nsìn yìí? Ṣé bá sọ pé ẹ̀ lówó kankan lọ́wọ́?
Mo ṣe bọ́lá tán. Ó fọ́ ni gan-an. Mo sọ pé mi ò lówó. Mo ní mi ò lè tẹ́ pé wọn ara ẹni là ń mọ̀ ni. But that doesn't mean pé kí n má lè take responsibility mi nínú ilé.
Kí wàá lè mi?
Oh.
Èmi ò ṣe responsibility yín.
Mo ṣe bọ́lá tán. Lórí ilé ìta ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sí owó, kò dẹ̀ sí owó nìyẹn.
Ẹ̀yin ò lówó tẹ̀yin máa fi mi.
Kò sí owó.
Ẹ̀yin ò lówó. Ó dà kò burú. A máa ríra. Mo ń lọ lé bọ́dà mi.
Mo ṣe bọ́lá tán.
Ìyá ọkọ mi, ọ̀rọ̀ yóò fẹ́ fi taratara yé mi. Àbí kí ni mo ṣe?
Kí ni òyì ẹ̀ ń bẹ̀? Kí ni òyì ẹ̀ ń bẹ̀? Gbogbo ẹbí ń pariwo wọ́n ló ti bà ayé ẹ̀gbọ́n mi jẹ́. Mo ní rárá kò rí bẹ́ẹ̀. Wọ́n ló mórí ẹ̀gbọ́n mi, ó ti bá bẹ́, ó mú ṣòkòtò, ó gbá nídìí, ó fi yẹ̀rì sí nídìí.
Lóun ní jẹ́.
Mo ní pé kò rí bẹ́ẹ̀. Ó dá ṣé bí gbogbo nǹkan ṣe wá ń rí yìí nísìnyí? Ṣé kò jọ bẹ́ẹ̀? Ta ló bí ẹ? Tó máa sọ fún mi pé kẹ́gbọ́n mi máa ṣe nǹkan fún àwọn ẹbí. Níbo ló ti já wá tó lókun lọ́rùn?
Èyí.
Kí ọkọ tó wọnú ilé ayé ẹ̀gbọ́n mi, lẹ́gbọ́n mi ń ṣe fẹ́ bí, ó ń ṣe fara, mo mọ bó ṣe ń ṣe káàkiri fáwọn èèyàn. Nígbà tó ti dé báyìí ní gbogbo ayé ẹ̀ ti bàjẹ́, ní gbogbo nǹkan ti dolúkúrú muṣu.
Ah, ìyá ọkọ mi kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, mo lè ní kó má ṣe fún yín.
Báwo ló ṣe wá rí?
Kí ni tèmi? Èmi náà láwọn ẹbí tèmi.
Ẹ gbà mí. Wo gbogbo àwọn tó ń tẹ̀yẹn kò kàn mí o. Wo mí dáadáa. Láàárín èmi pẹ̀lú ẹ̀, ìjà yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ah, ìyá ọkọ mi. Ah, hey, mi mà ní kó má ṣe fún yín. Ah, àbí kí ni gbogbo eléyìí báyìí wọ̀ lọ́hùn?
Ẹ kú ìtọ́jú ma, madam. Mo feel pé oúnjẹ yìí kọ́ ló yẹ kẹ́ gbé wá fún madam ìyá bèbí, because ẹ mọ̀ gbogbo pains tí wọ́n go through during labour, so wọ́n need nǹkan tó pé máa fún wọn ní strength, bí àmàlà, ẹ̀gúsí, nǹkan tó ṣàmà sára wọn lóore. Kò kí ṣe irú nǹkan báyìí mà.
Ẹ ṣé àǹtí nọ́ọ̀sì, kú ṣe.
Yes ma.
Ṣẹ́rú oúnjẹ tó ń jẹ yìí, orò ìdílé wa ni. Àtẹ́dẹ̀ là ń pè. Kò sí ìyọnu ẹ̀, kò sí magí, kò sépo, bẹ́ẹ̀ ni kò sáta. Ó dẹ̀ ní iye ọjọ́ tó máa fi jẹ́. Tó bá wá jẹ́ pé iye ọjọ́ yẹn o, gbogbo ohun tó bá wá wù yín tó máa mókun wá, ẹ lè fún jẹ.
Anyway, tẹ́ bá sọ bẹ́ẹ̀, èmi kàn wò pé kí n pè yín ṣàkíyèsí ni ma.
Ẹ ṣé gan.
Yes ma.
Ẹ kú iṣẹ́, ẹ máa yáṣẹ́ o.
Yes ma. All right ma. Ẹ kú àbẹ̀wò.
Ìwọ náà dẹ̀ jẹun tó máa jẹ kó fà á, kó fa kíní mọ́ra pàápàá ní gbígbóná.
Ìyàwó wa, ẹni tó bá nílé yóò dùn kó gbàdúrà rẹ̀ fún rẹ̀, ọkọ kú, ọmọ kú. Ah.
Ìyàwó wa, Ọlọ́run ọba òkè àbá dúró tì ọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run yìí tó dáa tó máa bá ọ kalẹ̀ lọ́lọ́run ó ṣe.
Tí ẹ máa gbọ́, sórí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tí ò dùn. Àmọ́ fún ìdí èyí, òun ló jẹ́ káwọn ẹbí kan rán wa wá. Ohun tó ṣẹlẹ̀ ní pé kò lé rárá o. Wàá kàn ra nísìnyí báyìí, wàá padà sílé yín lọ́dọ̀ àwọn ọmọ mi. Àbí kan nú àwọn ẹbí yín. Kò sí ń wọn, má ṣe mí gbọ́ o. Kì í ṣe bóyá a fẹ́ lé ẹ nílé ọkọ ẹ o. Wàá kàn rọra lọ náà ni, wàá kàn fara pamọ́ sígbà díẹ̀ nítorí orò ìdílé ta fẹ́ ṣe ni. Tá bá ti wá ṣe orò yìí tán, tá ti parí ẹ̀, wàá kàn rọra padà, wàá padà sínú ilé ọkọ ẹ ló bá tán.
Òròdílé.
Torí orò ìdílé yìí náà ni.
Torí oore ìdílé yìí náà ni.
Òròdílé.
Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ jókòó tì?
Wo, ọ̀rọ̀ ẹkún kọ́ ló tiẹ̀ wá ńlẹ̀ yìí.
Ọkọ ti lọ, ọmọ ti lọ.
Lórí bó ṣe wà yìí, o ò lè padà wọnú ilé yìí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, o mọ ohun tó ṣẹlẹ̀ báyìí, mi ṣe tán àti tilẹ̀kùn.
Ah, rárá.
Bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni.
Wo ìyàwó wa.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Bá ṣe ń ṣe nìyẹn.
Ah.
Bá ṣe ń ṣe nìyẹn.
Ó yá, ó yá, ó yá, ó yá, àǹtí mi. Ẹ dẹ̀ tún yìí ṣe pé kí ló ń porúkọ ẹ̀, ó yá, ó yá.
Bá ṣe ń ṣe nìyẹn. Farabalẹ̀. Ṣó ti gbọ́? Ọlọ́run á dúró tì ẹ́.
Ó yá ìyàwó wa.
Kó kàn lọ farapamọ́ díẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Ah, má fi lẹ̀ lẹ́yìn. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ó tẹ̀lé mi.
Ó máa jáde, òun náà ṣalágídí.
Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá. Fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni.
Lọ ẹ máa máa bí lógúnlógún, ẹ máa máa bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọjọ́kọjọ́ ẹ bá kọ̀ láti jẹ àtẹ nítorí pé àtẹ lẹ fi pa èmi lọ́mọ, ẹ máa sí lógúnlógún, bẹ́ẹ̀ lẹ́ máa sí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin náà ò tún jẹun ọmọ mọ́. Bẹ́ẹ̀ ni ẹ tún jẹun ọmọ mọ́. Bẹ́ẹ̀ ni ẹ tún jẹun ọmọ mọ́. Yàtọ̀ sí àtẹ, bẹ́ẹ̀ ni.
Ní báyìí o, bẹ́ẹ̀ dẹ́gùn lẹ́bẹ̀ẹ́ mi wò ní gbọ́, bẹ́ẹ̀ fòṣọ ọjà bẹ̀ mi wò ní gbà. Gbogbo wọn ti ti ọkà mi nírùn mọ́lẹ̀, ó di dandan kí wọ́n rí jà fàyàfà.
Ẹ̀yin, ẹ dákun, mo rò pé gbogbo wa la jọ gán ní tá a sì dà. Ẹ fi ti ara yín gbọ́ gbogbo ohun tí òòṣà Gbẹ̀mú sọ. Ẹ gbọ́, ó ní àwọn tí wọ́n ṣẹ̀ yín lẹ̀, àwọn aláṣekù tiyín, àwọn ẹni tí wọ́n ti wá kẹ́yìn tó wá, wọ́n láwọn wọn fàjọgọ̀dì sí yín lọ́rùn. Ṣé ẹ ti gbọ́?
Ẹ wo bàbá, lóòótọ́ àti mọ ibi tó ogun ti ń jà wá ń sìn. Bọ́ kí lè ṣe fún wa bàbá? Kí ni solution? Ẹ jọ̀ọ́.
Bàbá, ṣe rí, kò tiẹ̀ ń ṣe pé bí solution nìkan, ẹ ò jọ nítorí Ọlọ́run kí gbogbo wa yìí náà ká lè di ọlọ́mọ láyé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ràn wá lọ́wọ́. A mọ̀ pé àwọn òbí wa àwọn ló fa wàhálà o, àmọ́ ẹ ṣáà ràn wá lọ́wọ́, ẹ jọ nítorí Ọlọ́run.
Ó dà, ẹ dùnà, ẹ dùnà. Ṣé ẹ rí gbogbo àlàyé tí Gbẹ̀mú ṣe pátápátá, inú mi dùn pé ẹ gbọ́. Àbí? Ẹ jẹ́ ká wa náà wò ó. Ó ní ká tó dọ́mọ ẹyẹ lóró, ká kọ́kọ́ mú abẹ́rẹ́ ọ̀pọ̀rọ̀ ká fi gúnra ẹni wò. Ńgbà tó fẹ́ bọ́rọ̀ rẹ̀ jálẹ̀, ó láfi káyìn náà lọ rèé jàtẹ́. Bẹ́ẹ̀ bá ti jàtẹ́ fọ́dún 4 gbáko, ẹ bímọ.
Ẹ bàbá ìjọ, èwo ní ká jẹ lórí àtẹ? Ṣé bisikíìtì ni àbí sweet àbí gúdígudí àbí kí ni bàbá ẹ sọ? Á jẹ bàbá, ẹ jọ̀ọ́ bàbá.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Ọ̀dà ọmọ pẹ́ kéwèé ń ṣàlàyé fún yín. Bọ́n bá ní kéèyàn lọ rèé jẹ àtẹ́, ìtumọ̀ rẹ̀ ni wípé àwọn oúnjẹ tí ò láta, tí ò lépo, tí ò níyọ̀, kò lóròró, bó ti lè wọ́n kéré mọ́, kò ní ní adùn kankan ọdún 4.
Ah, kò possible. Kò, ah, bàbá, kò ṣeé ṣe o.
Bàbá,
ọdún 4.
Bàbá, ẹ ṣe rí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá wa bẹ òòṣà, ọdún 4 ti pọ̀ jù. Kó bá ṣe 4 months.
Ó ti pọ̀ jù. Ṣé tá bá bẹ̀rẹ̀ ẹ̀ ń sìn, tó bá yá èèyàn á gbàgbé, èèyàn á jẹ́ bàbá. Ẹ jọ̀ọ́ bàbá, ọdún 4 yẹn ti pọ̀ jù lóòótọ́.
Ẹdùn ọdún 4 ló pé, kò sọ pé fún gbogbo dídàgbà yín láyéláyé.
Ọdún 4 náà pọ̀.
4 years. Ẹ bá wa bẹ̀bẹ̀, ọdún 4 pọ̀. Wọ́n má lè ṣoṣù 4.
Ohun tí Gbẹ̀mú fún fèrè ní fèrè tèmi fọn jáde ń o. Àmọ́ o, bẹ́ẹ̀ bá wá léyìn pọ̀, ó tún sọ nǹkan kan, ó sọ nǹkan kan. Ó ní tẹ́ ẹ bá wá fẹ́ kí àwọn ìran míì tó ń bọ̀ lẹ́yìn tìyín kí wọ́n di ọlọ́mọ láyé, ó ní kẹ́ ẹ kúkú sara gírì, kẹ́ ẹ mẹ́tẹ̀ẹ̀ta fẹ̀mí yín lẹ̀, kí ohun tó rùn lè bá a dá ṣáúṣáú.
Pé kí àwa mẹ́tẹ̀ẹ̀ta fẹ̀mí wálẹ̀. Ah, no, now. Ah, that's not possible. Ah.
No, ẹ má bínú. Màámi, ṣé nǹkan tẹ́ ṣe ṣó dáa? Ṣé nǹkan tẹ́ ṣe ṣó dáa? Ẹ wo ibi tẹ́ bá wa dé báyìí. Ẹ wo ibi tí ẹ fi wàhálà àti ìdààmú tó yẹ pé ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí yín tẹ́jọ ṣe tẹ́jọ fà. Ẹ wo nǹkan tẹ́ fi dá sílẹ̀ ayé wa. Ẹ wo nǹkan tẹ́ fi dá sínú ọjọ́ ọ̀la wa. Ẹ ṣàbíamọ lẹ́yìn. No, ẹ dá mi lọ, ṣàbíamọ ní ẹ̀yin. Ẹ wo wàhálà tẹ́ dá sílẹ̀ báyìí. But àwa la wá bẹ̀rẹ̀ sí ní fara jẹ ìyà gbogbo wàhálà tẹ́ dá sílẹ̀. Ṣàbíamọ kan máa ń wúwà tẹ́ wù. Ẹ dá mi lóhùn náà. Ok, ẹ wo ayé tèmi báyìí sìn. Ìyàwó tí ẹ gbélé mi kan má sọ pé bí a fẹ́ bímọ. Dédi wúrà ńkọ́? Dédi wúrà ńkọ́ tí ó bá ń ṣe pé Ọlọ́run fún ní ọkọ tiẹ̀, á mọ̀ mọ̀ nǹkan tó ń fojú wì nílé ọkọ ẹ̀.
Kí má tiẹ̀ sọ ti Lákúnlé rárá. Kí má sọ ti Lákúnlé rárá. Ẹ màmí, ẹ ṣé nǹkan tẹ́ ṣe dáa?
Bọ̀dá mi, ẹ ní sùúrù. Màámi, ẹ jọ̀ọ́, mo tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ló dé gan-an tẹ́ fi wúrú ìwà tẹ́ wù yẹn?
Dédé wúrà, irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ wọn? Kí ló dé tó fi ìlara ni? Ìlara ni. Kí ló tún fẹ́? Kí ló dé fà téèyàn fi wú? Ìlara ni. Wá wo nǹkan tí ìlara wọn tó dá sílé ayé tiwa báyìí. Ẹ ìlara, ìlara ni.
Ṣé báwọn kan ló máa sọ pé kéèyàn má ṣe lára?
Ìlara tí ó máa ń ṣe ìlara, kí ló ń fẹ́, kí ló ń wá, kí ló ń wá náà, tó lè jẹ́ kí àwọn àti àwọn mọ̀lẹ́bí láti wúrú wà tó ń wù yẹn? Ìlara ni. Torí mo mọ̀ nǹkan, ah, màmá mi, téèyàn bá sọ fún mi níta, màá jà pé màmá mi ò lè ṣe wú, ọ̀ lè ṣe wú ẹ̀, ọ̀ lè wúwà yẹn. Ah, ìkànnì yín o, ìkànnì yín. Ah, tẹ́bà níyàn sọ fún ìkànnì yín.
Ẹ̀gbọ́n mi, kí wàá ní solution?
Ah, solution. Ó ṣáà gbọ́ nǹkan tó sọ. Ó gbọ́ nǹkan tó sọ. Táti ẹni pé bàbá tiẹ̀ wá fún wa ní solution pé solution ni pé ọ̀dọ́ tiwọn àbáwọn tó fà á ní wàhálà orí wa, orí àwa tá a mọ̀ kankan nípa ẹ̀. Orí àwa tá a mọ̀ kankan náà gbélé lórí.
Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀ ni?
Ah, kò yé mi. Kò yé mi. Kò yé mi o.
Màmí, èyí tẹ́ ṣe yóò dá o. Èyí tẹ́ ṣe yóò dá o, màmí. Ah, hey. Hey.
Ah, Ọlọ́run gbà mí. Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, Ọlọ́run.
Ọ̀rẹ́, yóò ló bẹ̀rẹ̀ ilé. What has come over you? Ìgbà ológe tayé tó jẹ́ pé òbí ẹ̀ ló máa fi ta yín. Ah, wọ́n ròyìn bó ṣe pariwo lé mọ́ sí no, mi ò like ẹ̀. Ah, wo Yorùbá gan fi múlẹ̀ pé lẹ́yìn Ọlọ́run, òbí èèyàn ló pé, especially màmá yàn tó dẹ̀jẹ̀ ní olórí. What's the meaning of that? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó yẹn?
Ọlá, Ọlá, ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mọ́mì àti àwọn siblings wọn ló fà á? Because the truth is that Bíbélì gan sọ pé ṣé ó dẹ kí àwọn ọmọ wa máa kó èso èrè ẹ̀ṣẹ̀ àwọn òbí wọn? Ó ti dá gbogbo ẹ̀ sílẹ̀, ó ti di wàhálà. Wo gbogbo wàhálà tó wà, look at my age. Kò síyàwó, kò sọ́mọ. Àbúrò mi nìyẹn, òun náà mọ nǹkan tó ń fojú wí, and everybody in the family. How long will this be? Mo kàn wọ́n pé I just have to tell her my peace of mind. Yes, mo mọ̀ pé ìgbà ìmọ̀nà ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, but I just have to let her know that I'm not pleased with it.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà, kò ṣe bó ṣe máa gbé ìkàlẹ̀ fún wọn náà nìyẹn. Kò dáa, kò dáa. You have to beg her, please. You have to.
Okay, I'll do that. I'll do that. But I was just only trying to look for solution.
Ah, solution yẹn náà là ń sọ, yẹn náà ní ká wá báyìí. Kí ni wọ́n ta fẹ́ ṣe? Yẹn ni kò yẹ ká lọ progress ní ká wá. Ah, kí ni solution ta lè ṣe báyìí?
You know, talking about solution to sọ yẹn. Mo meet ọmọ kan ní club tá máa ń lọ yẹn. Yes, she sound responsible. And bọ́mọ yẹn dẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí ọmọ tó rí ẹ pé ó ń sọ̀rọ̀ àdúrà, ó ń sọ̀rọ̀ àwẹ̀, ó ń sọ̀rọ̀ ọ̀nà bá ṣe lè jáde kúrò ní gbogbo wàhálà àti bondage tó yàn wáyé.
Ẹ má bínú sá o, ṣùgbọ́n ní ọgbọ́n ọmọdé ti tèmi, èmi rò wípé kò yẹ ká blame àwọn mọ́mì fún gbogbo ohun tó ti ṣẹlẹ̀ yẹn.
Okay, táwa ní ká blame?
Ẹ jẹ́ ká gbà wípé ìgbà ìmọ̀ ni.
But you see, fact does not cease to exist because they are ignored.
You are right, sir. The Bible says àwọn èèyàn mi ṣègbé nítorí wípé wọn ò ní ìmọ̀.
Joey, I don't get what you are trying to tell me. Mo get gbogbo nǹkan tó ń fi taratara sọ fún mi.
Sir, nǹkan tí mo mọ̀ ni wípé pẹ̀lú Olúwa ohun gbogbo di ṣíṣe.
Pẹ̀lú Olúwa ohun gbogbo di ṣíṣe.
Bẹ́ẹ̀ ni, sir. With God, nothing is impossible.
With God, nothing is impossible.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí ẹ kàn máa ní láti ṣe ni pé kẹ́ ẹ gba Olúwa ní Olúwa àti Olùgbàlà yín, kẹ́ ẹ dẹ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín.
Mo lè ṣe gbogbo yẹn kí n gba Jésù Kristi ní Olúwa tó olùgbàlà mi.
Bẹ́ẹ̀ni.
Kí n lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Bẹ́ẹ̀ni, sir.
I can do that. Ìyẹn ò ṣe problem.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí bá ti ṣe ogun yẹn, ṣé gbogbo ogun yẹn ti ṣẹ́, kò sí wàhálà mọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó máa tún ní Bí ohun bíi mẹ́ta kan tí àwọn daddy wa nínú Olúwa máa ń sọ.
Okay.
Bẹ́ẹ̀ ni, kò le.
Yes.
It's just restitution.
Restitution, yes.
Yes. Prayer for mercy.
Prayer for mercy.
And deliverance.
And deliverance. Deliverance. Restitution.
Bẹ́ẹ̀ni.
Prayer for mercy and deliverance.
Bẹ́ẹ̀ni, sir.
Tí n bá ṣe eléyìí, ìdánilójú wà pé ogun ayé mi á ṣẹ́.
Absolutely, sir.
Wùmí, I'm really grateful, but mo gbọ́dọ̀ sọ kankan fún ẹ, I cannot do this alone.
Sir? You're welcome.
I will need your help.
That's never a problem.
Thank you very much.
Kò sí wàhálà, sir. You are always welcome.
Ah, ṣe, ṣe.
Ìgbàkigbà tẹ́ bá ti nílò ìrànlọ́wọ́ mi, I will be there for you by the grace of God.
Thank you very much.
And I'm very sure God will help us through.
Àmín o, àmín.
Amen.
Olúwa ní láti help us through.
Amen. Amen.
Lẹ́yìn ẹ̀kọ́ títọ́. Báwo lè ṣe sọ̀rọ̀ báyìí? Ṣé ìbò lọ́lọ́bọ̀ ọmọ ẹ̀ sọ lọ́hùn ni? Mi ò láì gbogbo ilé wa fi ìlú sílẹ̀, wá face reality. So lẹ́yìn ẹ̀ ò gbé súnmọ́ rárá.
Pé súnmọ́ bí báwo?
Ó lè jẹ́ òun ní ẹni tí Ọlọ́run rán sí, ó lè jẹ́ òun láńgẹ́ tí Ọlọ́run rán sí ẹ láti yọ ẹ́ kúrò ní gbogbo eléyìí. You have to be sensitive tó bá ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn.
Mo ti gbọ́ ẹ, but mo kàn feel pé jẹ́ n kọ́kọ́ yọra mi kúrò ní wàhálà tí mo wà náà ká tó sọ ọ̀rọ̀ yẹn.
Inú solution wa, inú problem náà láti máa yọ. Bóyá ìwà yẹn sọ Ọlọ́run ti rán sí ẹni. Kò ṣàṣọ ẹ kó ti máa rí àbí kankan. Ẹ jọ̀ọ́ náà ó má dọ́là rẹ̀. Ìsúnmọ́ ó yẹ.
Okay.
Oní contact àbí?
Yes.
Ẹ move on. Move on.
Okay. Okay. I'll try.
Àṣírí bàdí mi.
Mm.
Yeah, no.
Mm.
A máa rí. Do your job, do your job. Arrest them, do cuff them.
I will do my job, but kí ni wọ́n ṣe?
Àní wọ́n ń béèrè owó, wọ́n ń béèrè owó.
Ẹ fún wọn.
Bye, bye. Yes, yes.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ fẹ́ kí n gbókú èèyàn lọ́rùn. Ọlọ́run ní jẹ́ gbókú èèyàn lọ́rùn.
Ok, kálá fẹ́ pàṣẹ báyìí.
Àánú yín ni mo fẹ́, níbo mo ti fẹ́ rí 20 million?
Kálá mi máa kálá lórí ilé, bó la ti fẹ́ rí.
Wọ́n ṣe 100,000 sí i. Ìyẹn ti kúrò ń bẹ́ẹ̀ ni, ṣé kò ti dínkù?
Ẹ̀yà kí ni ká fi ṣe ẹ́ lálejò? Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Kálá, kí ló ṣe ẹ́ ní ojú ìwájú mi ló wà ní? Kí ló ṣe ẹ́?
Yé! Mo kú o! Ọmọ mi.
Kó ₦20 million wá láàrin 48 hours.
Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ kí nǹkan tó rùn tán lẹ̀.
Barrister Ogunlọlá, tí wọ́n bá pe àwa méjèèjì lẹ́jọ́, mo fẹ́ kẹ́ jáde tán fún wa. Ẹ̀tọ́ daddy ẹ wà lọ́wọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni sir.
Tó bá fẹ́ gbé ọwọ́ yẹn wá, èmi já gbà padà. Look at you. Please, ma.
Your money, ba.
Ẹ wetin you dey try make we do?
Mo fẹ́ ká jojú ayé.
Alligator, alligator, àgbégbà ṣẹ̀rùbànà ìbẹ̀rù gbọdọ̀ sinimá yìí ní lálejò gbogbo lọ́jọ́jọ́. Alligator làkọlé rẹ̀, àlégbà ṣoṣooṣo Action pack movie lélẹ́yìí o.
Wúlò lẹ́mìí títí tó pa ẹ́.
Alligator ọkọ̀ ya wọn mẹ́rin wọn gbóhùn irin wọn mọ̀ sáwọn òjìyàn lọ́bẹ̀. Ìlú ẹ̀kú tọ́jú kọ́. Omi tó wọ́ rírì bí ẹni tí ò lè gbé ni lọ. Ejò tó wọ́ rírì bí ẹni tí ò lè jà. Àjànàkú forí tí ń wòye wọn. Wọn ò mọ̀ kóró àṣejù tejò lọ. Alligator àlégbà kabakaba. Dẹ̀ndẹ̀ bí oró the striker the killer. Fọyánmu kẹrù bẹ́ẹ̀ kọ́ pàgbéjẹ kẹrù bọ́ọ̀ṣà. Korogodo bí ogun jàlù. Iná gorí ilé kẹ̀kẹ́ ọ̀kasà ogun makùnrin kàkà bàjá.
Ọwọ́ ojú mi ni. Ẹ̀mí àrí.
Èèyàn báyìí kò jọ mí lójú láti pa.
Ẹ ní graduate. Bọ́lá ní graduate ẹ̀ ṣáà.
Èmi lẹ́kọ̀ọ́ lóko so.
Wá ọ̀gbẹ́ni, tó o bá fi tèmi ṣe, tó o bá sọ pé báwo lè fẹ́ jẹ́ màá ní kó gbé ẹ̀gùn lálẹ́. Tómi, kí ló ṣe? Tómi, yé ọkọ̀ ẹgbàá mi o.
Tó bá yẹ kó mọ alligator tó bá ẹ lálejò ní dánmi léwu.
Alligator crime story tó sinaba.
Ẹ̀sùn ẹ̀ yé gbogbo jù. Adéwálé Àdìsá sínú ló produce yẹ. Túndé Ṣóbáyọ̀ Sèrò Jagunmólú director ló direct yẹ. Lẹ́kàn Ọlátúnjí ló package yẹ. Powered by Corporate Pictures. Starring Kevin Ikeduba, Ayọ̀láyà, Túndé Ṣóbáyọ̀ Sèrò, Lẹ́kàn Ọlátúnjí, Adéwálé Àdìsá sínú, Ọ̀ṣun Ayọ̀lúwa Tóyìn Òrèǹtẹ̀, Kọ́lá Ajéyẹmí, Austin Emmanuel, Wùmí Ajíbóyè, Ọlámilékan Àyìnlá 220, Bíọ́lá Adékúnlé, Gíga Bless, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ayọ̀lá Akim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Alligator. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Màmí bí alligator.
Àwa ni wọ́n ń pè ní Ọ̀gbáàs family. Ó gbá lórí wa bí wèrè. Bẹ́ẹ̀ bá kọlu wa. Sẹ́yìn gbọ́. Ọgbà ìdíwèrè.
Ọgbàs family, irú family wo rèé o? Irinjà firin so kànnàkànnà já tó wù tó wù gbẹ̀gẹ́dẹ́ gbiná. Wọ́n gbógun ńlá ti ra wọn yá pẹ́pẹ́ skata skata. Iṣu àtayànyàn sinimá titun Ọgbàs family rèé o. Corporate Picture, Ṣeríkì movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde. Ó ti wà lórí YouTube, Yorùbá Plus TV lẹ́ ó ti rí wò.
Sinimá titun The Ogbas Family. One family breaking up in a disarray, unstable, unrest, volatile, atrocity, calamity, flying ointments, war in the Ogbas family. Ogun burúkú láàrin ẹbí kan náà. Èjì àṣàṣì àrùn sí àpẹta. Ìyàgbọ́n kan tó ní kí àfíìsọwọ́ máa gbọ́sẹ̀ òun fọ́hùn lẹ́nu.
Kémi ọ wọlé tọ̀ yín nìsín. Olúwe mú yín kọ́ ka yín ka tèkó. Ó yín yìí tìbàdàn. Kẹ wá lọ gbẹ̀mí bẹ́ẹ̀ kẹ́kẹ́ Kẹ́mi yín lọ yọ bọ́mọlúwẹ̀ lọ́jọ́lù ọ̀daràn.
Bí wọ́n bá tiẹ̀ pé ojú ń dàgbà, wọ́n níbẹ̀ gbó ni.
Bẹ́ẹ̀ tí wàá yín náà.
Ẹ ń gbọ́ bá gbọ́sẹ̀ mi wò. Kí ni fi ṣe ni?
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín nínú sinimá titun The Ogbas Family.
Ṣé tó bí kankan bá kọ̀ wá bùn sí tẹkọ̀ sọdá làwọn yóò sọ̀rọ̀ Taofiki, wọn ní Taofiki dákun já mi ní fóònù rẹ̀, mo ní pé kí ni mo fẹ́ record bàbá mi pàtẹ́ yín síbi. Màá bọ́ sí TikTok, màá wá pé àwọn àgbà gíftà máa ní ẹgbọ́ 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 ẹgbọ́.
Ó dáa o, ọmọge bọ́ọ̀ sẹ́yún. Bọ́ọ̀ sẹ́yún wẹ̀yìn rẹ̀ o.
Tó bá ní ṣòfò ọmọ lẹ́yìn dáadáa ní ìsìn sálá kó gbogbo ní wàhálà. Nǹkan ti sẹ́yìn wàhálà wọ́n o, èyí ti mú kanlẹ̀ okùn tèmi àti yín kí mo lè ṣe ráyìí, kí mo lè ṣe ráyìí pẹ́rẹ́ sí ní ayé ìta. Ayé ṣe mo ti mọ̀ kó tún ṣe.
A content created by Feromi Oyalowo, produced by Shiobola Afeez and directed by Wasiu Owoya Gauzu, starring Funmi Awelewa, Feromi Oyalowo Akànní Ẹkùn, Afeez Abiodun Ọwọ́, Sisi Quadri, Ìyàgbọ́n Taiwo Ìbíkúnlé, Shiobola Afeez, Bankantoni, Jamiu Azeez, Ọláyẹmí Jimoh Yemkem, Mọ̀súrì Jayégbèmí, Tóbi and many more. Nínú sinimá titun tá a pàkọ́lé ẹ̀ ní The Ogbas Family.
Àní ta ni ológo nínú àwọn ọmọ márààrún tí mo bí?
Tá a bá wò dáadáa, ṣé bẹ́ẹ̀ mi nìkan mo kàwé sẹ́yìn tó kù kàwé ni ẹ kàwé, nítorí ẹ̀ ni mo fi jẹ́ idán.
Bẹ́ẹ̀ yóò kú kó o lè pẹ́ tó fi kú kó o kú gan sàn. Ìwé tó ọlọ́run ka Cambridge iṣẹ́ kí lórí ṣe o, àmọ́ ṣe pé ọkàwé gidi ìwé pàyàmọ́rí ìwọ́n tó pé ẹ̀hù lọ́kà ọwọ́ àṣọ kàwé nìsín tí wọ́n bá gbé owó sóò ní padà léèwé tẹ́gbẹ́ rẹ lọ.
Subtitled in English, The Ogbas Family, now showing on YouTube, Yoruba Plus TV. Cinema titun The Ogbas Family, one family and a thousand crises. Action-packed movie full of intrigues, full of suspense. You need to watch it. Àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀.
Èmi lọ́kàn kò sí tí bàbá ńlá kú bàbá yín fẹ́ ṣe sí.